Dá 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 tó dá ohun gbogbo sáyé. Èdùà onísábàbí rẹ̀ wá fàyè mi ṣe sábàbí rẹ̀. Ojú pọ́n kókó má má fọ́, ọ̀gẹ̀dẹ̀ pọ́n kókó má má rọ̀. Ọ̀rọ̀ fi ní dùgbẹ̀dùgbẹ̀, fi ní dùgbẹ̀dùgbẹ̀ má má fi ní dùgbẹ̀dùgbẹ̀ má pa mí o, àbùmọ̀tán alóhùn gbogbo lọ́wọ́. Alárágbá ìdá, àfinidára fi mí dára. Dákun wá fi mí dára ire o, mo bẹ̀ ọ́. Àsọ̀rí ẹni tí ó sọ ṣe. Àbùmọ̀tán bá o. Orí adẹ́tù o, ìyẹn ń pètè àrán. Orí ẹni tó ń
Torí ìgbà tí mò ń tiraka, tí mò ń tiraka, gbogbo wọn náà rò mí pín. Ẹ̀gàn tó dẹ̀ tún sọ ní pòṣùpá onígòkè lójú ẹ̀mí wọn.
Èèyàn Portable Zazuze. Gẹlẹ.
Àti bọ́sẹ̀ ń bọ̀ lọ́dà.
Madam ló sáré rán mi ṣe, mo fẹ́ sáré bá wọn put one or two things together. Ṣé ṣáà ti jẹun?
Ti parí ẹ̀, àìrá jẹ́ kóró èmi ti jẹun láti gbà wo.
Ṣebí wọn ò ní parí olódó.
Ẹ jẹ́ máa yín sílẹ̀ fún
Tó bá tún gbè mí wá, I'm very sure pé wàá tún jẹ. Máa jẹ́ kó máa rí bẹ́ẹ̀ kú bẹ́ẹ̀ kú. Wípé wọn nìkan là ń bọ̀.
Ẹ mọ̀ pẹ́ o, ẹ bá rí nǹkan tí màá rà bọ̀ o. Ó dáa.
Oh, damn. What a day. Ah, what a stressful day. Bọ̀bọ́ yìí ò mà tí ì dé kẹ̀. Kí ni Abumatan wá kiri?
I'll never forget, it was in Baltimore or something like that. Vince was standing there.
He's been coming home late these days.
We're watching Roddy work, and I turned to Vince.
Kí ni problem ẹ̀?
Please let me work with you. Because at this point I had some real doozies.
Bóò ni?
Kí ló ń ṣẹlẹ̀, Abumatan? Ọmọ ọkọ rẹ̀, mo délé sí mi ò bá ń lé and it's getting late already.
Ọ̀rẹ́ mi, mo sáré jáde ni o, kó lè dáná mo bá lọ, àmọ́ ní pẹ́ délé tí n bá lè mọ̀ sọ fún ọ.
Abumatan, Ṣé o mọ̀ pé mo mọ̀ ẹ́ dáadáa? Nǹkan tó bá ń ṣe ni kò sọ fún mi. Because gbọ́mọgbọ́mọ ẹ ti ń pọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. You've been coming home late. Kí ló ń ṣe ibi tó wà? Tó bá tiẹ̀ fẹ́ ṣe anything, at least wá jẹ́ fi tó mi létí náà.
Ó ti gbàgbé pé ẹ̀yin náà lè ń pariwo Èkó la wà yìí, Èkó la wà yìí. Èèyàn sì gbọ́dọ̀ hustle. Gbogbo yín náà lẹ mọ̀ sọ, èèyàn gbọ́dọ̀ hustle, èèyàn gbọ́dọ̀ hustle, hustle ní jáwó lẹ́kọ̀ọ́. Ṣé tó lọ́wọ́ rẹ̀ bá wá kọ̀ tí ò hustle, ṣé o mọ̀ pé èèyàn ó tún máa tọrọ owó lọ́wọ́ ọrú yín ni? Ṣé kí wọ́n á pọ̀ ni? Kó wọ́n bá dàbí pé ẹ̀yin ọ̀rẹ́ èèyàn máa wá náwó, Olúwa ló tún máa wá tọrọ owó lọ́wọ́ yín. Ìyẹn wọ́n sáré lọ wo ibìkan ni.
Má pẹ́ kó tó dé o, ṣùgbọ́n sọ pé gbòòrò lè ń sìn, má pẹ́ rárá.
Ń ṣàlàyé fún ọ tí n bá dé yìí ní pẹ́, yìí ní pẹ́. O ṣeun ọ̀rẹ́ mi, o ṣeun.
Bọ̀bọ̀ ìṣá, ẹ ṣé wọ́n fẹ́ gbọ́n jèkó lọ ni? Ah, àwọn tá a ti ń gbèkó gan ti pẹ́, a kọjá àyè wa.
He seemed always happy. You know, what I remember most was that how much fun he was in the dressing room. He'd have the music going, he'd be singing in the shower. He used to
Ẹ ló sí ẹ̀sọ́. Ṣé ń gbọ́ mi? Ẹ wò sà, ṣe rí ọmọkùnrin tí mo sọ fún yín pé ìrìn ẹsẹ̀ rẹ̀ ọmọ pé mo wò ó ní kọ́lọ́fín mo.
Yes, mo rántí. Títọ́ ní ìyẹn mú fura dání yẹn.
Ó wà wájú ilé ọ̀gá mi báyìí báyìí, wájú ilé ọ̀dọ̀ wa wà báyìí báyìí wé.
Oh, good. Ẹ má ṣó o, ẹ má jẹ́ ó lọ. Àwa estate security ń sìn, àmà wá bẹ́ẹ̀, àwa interrogate ẹ̀.
Ẹ má bọ̀, ẹ má bọ̀, ó wà báyìí báyìí báyìí. Ẹ jọ kó tó di pé ó sá lọ o. Ẹ má pẹ́.
Ẹ rántí ilé Mr. Jide. Ó sọ wípé bọ̀bọ̀ tí ó máa ń rìn gbèrègbèrè kiri iwájú ilé wọn ẹ̀ ṣe rántí.
Ok.
Olótú ti wà ń bẹ̀ báyìí.
Ó tún wà ń bẹ̀ báyìí nísìnyí.
Bẹ́ẹ̀ni.
Ṣé kí n ṣe pé ó mú nǹkan ìjà olóró dá tó lè ṣe fi ṣe léṣe?
Ẹ wọn mi ò rò bẹ́ẹ̀, mi kó wọn sọ ń pa ẹ̀ rárá.
O sure?
Bẹ́ẹ̀ ni mo sọ wọn sọ ń pa ẹ̀.
Ah, ok, mo ń bọ̀. Ẹ̀yin dà ń bẹ̀ yẹn, ẹ̀yin méjì ẹ wá. Wo ẹ tẹ̀lé lọ ń sìn lọ síbi tí ó sọ yẹn, ẹ make sure pé ẹ yanjú gbogbo case wa tó bá wà ń bẹ̀.
Wọ́n sọ.
Ẹ ti gbọ́.
All right.
What a nonsense.
You are mad. You are mad.
Báwo ṣe ẹ?
Kí ni kí lẹ sọ pé ó jiná? Ó sọ pé òun ò ṣọlẹ̀. Àmọ́ Scorpion, mo fẹ́ kẹ́ ẹ bá wa interrogate ẹ̀ dáadáa. Olè ló máa jẹ́ olè.
Mi ò ń ṣolè.
Tó bá sún gbà gbà ojú ẹ.
Will you shut up, officer? Ẹni tí ó rí ní ẹnu estate yìí ló wá sọ fún wa pé òun pé gbogbo wa ló máa ń ṣe, ló máa ń parabolate mẹ́ẹ̀. Nígbà tó ń dẹ̀ wá report wa mo dẹ̀ fún wa, mo wá mo send our voice lẹ́sẹ̀kẹsẹ̀ bóyá débẹ̀ ló wá sá. Nígbà tí òun ṣolè kí ló sá fún?
Kí ló mú tó sá?
Ẹ̀rù ló bà mí o.
You shut up, my friend.
Ẹ má worry, tá a bá mú dọ́dọ̀ wa, Tó bá jẹ́ olè, tí ó bá ń ṣolè, nígbà tá a bá interrogate ẹ̀ dáadáa, tá a dẹ̀ fún ní àwọn one or two torture, mo máa jẹ́wọ́. Guys, ẹ gbé lọ sínú mọ́tò lọ.
Ẹ gbé lọ. Má mú mi lọ mi.
Stand up! O fẹ́ máa prove stubborn àbí? O fẹ́ ṣòpò stubborn. Sórí stubbornness yìí, òun ló tún máa kóyà jẹ.
Ọ̀rẹ́ mi, ara kò jẹ́wọ́, torí tó bá jẹ́wọ́, a lè pa ẹ́ dànù.
Bẹ́ẹ̀ni, a lè pa ẹ́ dànù.
Ẹ má pa mí.
Tá a bá dẹ̀ pa ẹ́ dànù, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Sórí ó wá burú jù pé anybody bí lọ́wọ́, a máa ní o try láti escape nínú cell ni láti release ìbọn.
Ẹ má ṣe báyìí. Ẹ dákun torí Ọlọ́run. Ẹ wò, ẹ jẹ́ ń jẹ́wọ́. Ẹ jẹ́ ń jẹ́wọ́. Àmọ́ kó tó di pé mo sọ̀rọ̀ láàrin èmi àti yín, ẹ dákun, ẹ jẹ́ àjọ wò. Ẹ dá, ṣé mo jọ lè ní?
Mo ń kọ́ sójú.
Ẹ tẹ́ ẹ bá wá kọ sórí, ó yẹ kẹ́ ẹ rí gangan ní ojú mi pé èmi ò lójú ó le. Èmi èso le. Òwe ṣe ń wò mí, àbúrò mi gangan ní ṣiṣẹ́ nínú ẹ́sítéètì tí wọ́n ti mú mi o. Àbúrò mi ló wá sọ fún mi pé wọ́n ń wá àwọn tó lè ṣiṣẹ́ o. Èmi sì fẹ́ ṣiṣẹ́. Ìsá nìkan mọ́ sùn kí n máa jí kí kó má bàa dún ní pé wọ́n máa kóyàn mọ́ kókó kó iná ni nǹkan tó bá mi débẹ̀. Àbúrò mi ni mo wá ń dún ni mò ń wá ní ìwà àbúrò mi. Òun làwọn ilé òun fi bẹ̀rẹ̀ sí ní lé mi tán lé mi ó lé o, èmi ó lé o. Wọ́n sì ká nǹkan kan mọ́ mi lọ́wọ́. Ọ̀dà kí mo jí gangan ná.
Scorpion, bàbá ìfẹ́ adamant.
Èmi sì nǹkan tí mo sọ fún ọ.
Story tó lọ cook up fún wa.
Èmi náà sì gbé kọ̀ọ̀kọ̀ story ìwé fún mi. Sórí bó ṣe wà yìí, mo mọ̀ pé tọ́wọ́ ìyá bá bá ẹ dáadáa, tọ́wọ́ ìyá bá dáadáa, wọ́n máa jẹ́wọ́ fún wa. Wàá jẹ́wọ́ kankan tó ṣẹlẹ̀.
Ẹ wò, ẹ wò, ẹ wò, kò sọ̀rọ̀ kankan tí mo fẹ́ jẹ́ láàrin èmi àti yín. Ẹlẹ́dàá tó dé mi àti yín mọ̀ pé mi èso lè. Èmi èso lè àní ìdí nǹkan kan. Ìsáni parọ́ mọ́ra mi.
Scorpion, ẹ bá filẹ̀ tó wá máa lo bí 3 days nínú cell, á jẹ́wọ́, tí ò bá jẹ́wọ́, á lọ invite kirikiri.
Ṣé wọn ló gbé kirikiri? Ilé ẹ̀wọ̀n tó tóbi jù nílùú Èkó yìí, òun gbé kirikiri. Tó bá tó ọjọ́ mẹ́ta tó jẹ́wọ́, tí a bá jẹ́ tó jẹ́wọ́ tó sọ pé o ní orí kúnkún, a máa jọ ẹ̀ síbẹ̀.
Èmi ò lórí kunkun, èmi ò lórí kunkun, èmi èso lè ràn mí kan fún ọ̀sẹ̀ wọn rí. Èmi kan tí n bá rú lè mọ iye báyìí. Ẹ dákun, ẹ dákun, ẹ mọ̀ jẹ́.
Uncle Abumato ti dé by this time.
Nǹkan tó ń bọ́dà ẹ̀mí gan nìyẹn. Kò ń ronú rẹ̀ báyìí. I don't know. Because Abumato kò ń ronú rẹ̀ báyìí. I don't know. Ó pẹ́ jù 3 p.m. á ti wọlé. This is past 10.
Bí àkàdé má stress ara wa jù, ó lè jẹ́ wọ́n ti wà lọ́nà, bóyá traffic ló hold wọn down. Ṣé tí wàá try láti pè wọ́n?
Ọlọ́run ti ṣètò rán mi létí again. Mo ti ń pè látàrọ̀, bá mi mú fóònù bẹ́ẹ̀.
Okay. Ẹ tún try nọ́mbà wọn náà. Ó ti gbé. Ṣé ó ti gbé ni?
The same obìnrin tó máa ń sọ̀rọ̀ lórí fóònù yẹn ni. That guy is switched off.
Bóyá fóònù wọn ti kú. And the point is, ó lè ti wà lọ́nà, ó lè jẹ́ traffic ló hold wọn down.
I hope so too. Because Abumaton kò mẹ́niwẹ̀ lẹ́kọ̀ọ́, kò pẹ́ tó dé. Ta ló fẹ́ ro tèmi fún? Kí má lọ ṣe oore ṣe.
Ọ̀dà mi, it's like ẹ̀ máa káyà sókè, èmi obìnrin gan mú náà kàn jù yín lọ.
Wọn kàn máa ń sọ̀rọ̀ gan village, wọ́n lè pé èèyàn fi ṣoògùn ni.
Ògùn kí ni ilé tí kọ́lé bíi Dangote. Just máa stress ara yín. I'm sure you'll be back soon.
Ìwọ náà máa ṣàánú mi, máa yẹ kí n ṣoore ṣe. Ẹni tí ò mí kò.
Ọmọ aráyé burú o. Èèyàn máa níkà o. Àṣé lóòótọ́ lọ̀rọ̀ àwọn àgbà tó sọ wípé èèyàn ló kẹ́sìn lóru ẹ̀sìn ò níkà. Ọlọ́run mọ̀ ló ní kí n gbọ́rọ̀ Ọ̀dẹ́wálé ọ̀rẹ́ mi. Imú mà níkà o. Inú mà jìn o. Ṣé lóòótọ́ ni pé awọ fẹ́lẹ́ bonú kò sì jẹ́ àríkùn àṣebí? Ọmọ Kẹ́hìndé, Láìṣẹ̀ láìrò, ó sì wá sínú ilé ayé mi, ó sì sọ mí sókun, ó sọ mí sókun, ó pa mí lápasáyé, ó sì lọ tí ì sì rí ọmọ. Ọmọ Kẹ́hìndé, àti gbogbo ọ̀rọ̀ tá à ń sọ, àti àsọ ọ̀rọ̀ ẹ̀tàn ní ọ̀rọ̀ ẹ̀tàn pátápátá gbà tí mọ nǹkan kan, tí mọ nǹkan kan, àti lóòótọ́ ni pé òye mi, mo sì béèrè tó lọ́wọ́ rẹ o. Pé abala ni mò ń lá àbí ń jí tí ní rí ọmọ, aláǹ sì wá sí mọ̀ọ́sẹ̀. Mo padà jí lọ́jọ́ kan, ìwà rí ọ, aago tí mò ń pè ọ́ sí ò lọ. Àti kò sífẹ̀ẹ́ mọ́, àsáwọn èèyàn ń tara wọn ni. Ọmọ ẹranko gan fẹ́ẹ̀ sàn jàwé èèyàn lọ, torí àwọn ọmọ ẹranko bínú wọn sì rí síra wọn rè, àwa sì ń tanra wa. Ó dálẹ̀ tán, ó sì lọ, ó sì wá di pé mo wá wá ọ wá ọ wá ọ wá ọ wá ní ìwà rí ọ. Kí lẹ̀ṣẹ̀ mi gangan náà kò tí ì yé mi, mo fẹ́ mọ̀. Ẹlẹ́dàá ó mọ̀ sí dáadáa. Kí ló dé tá a máa rí inú ara wa yìí náà? Kákan tiẹ̀ máa rí i pé èèyàn kàrẹ́ o, mọ̀sán mélé yìí o, eléyìí ó ṣe púpọ̀ o, Mọ́kàndé sì pa mí sáyé, ó sì lọ. Kí wá ní kókó mi lé ayé? Kí ni kókó nǹkan tí mo wá dúró ṣe lé ayé? Wọ́n bí mi ní èmi ò lè bí èèyàn. Àfọwọ́fà ìjìyà àfẹ́ ni mo kóra mi sí. Mo sì wá dẹni tí tó wá kọjá lórí, mo wá di ejò tó kọjá lórí àpáta tí ò nípa. Kí ni mò ń dúró ṣe? Kí ni mò ń dúró ṣe? Mo wá finú wénú, mo sì jẹ́wọ́. Ẹ̀fún mo sì jẹ́wọ́. Àmọ́ ẹ̀yìn àgbàre ó sàn jújú àgbàre lọ. Mo mọ̀ pé ńgbà tá a bá jọ dọ̀run, ń ṣàfojú kan sì sọ wájú Ọlọ́run pé ẹni ṣekú pa mí rè o, ikú ìfẹ́ mo sì kú. Burú kò burú.
Ayé má má ṣe mí o, ayé ló ṣe láti láfi kó lórí.
Ẹ̀kan lọmọkùnrin. Irọ́. Ẹ wò.
Ayé ṣe kan owó ẹ̀wù ẹ̀jẹ̀, àṣírí ìta kò nífẹ̀ẹ́ dénú.
Kò burú. Kò burú. Mímọ̀ lọ náà ni. Àwọn ọmọ ẹranko gan wọn dára wọn.
Gbogbo olómi lójú kan ló ń
Kò burú. Tó bá gba wájú sí ọ, ìta tó bá.
Ẹ wọ̀!
sunkún o. Àtàn ní jẹ́fà àkàrà gbòdìdì
Àbúrò kí ló ṣẹlẹ̀?
Tí kí ni fi ṣe?
ẹni.
Bá gbé kí ló wọ̀ yẹn?
Èmi
Bá gbé kí ló wọ̀ yẹn?
Lọ́wọ́ ẹni ó máa ṣe, wọ́n
Bàbá tó
dákun, èmi ló dé.
máa fàkàrà ó gbòdìdì ẹni.
Ọlọ́run máa ṣe o.
Kí lọ́lọ́run ṣeun?
Wọ́n wá sọ
Sọ́ràn sí mi ni.
Ọlọ́run ṣe o.
Irú sábà bí bú wo lọ jẹ́ iná? Kí ni wọ́n sẹ̀yìn ọmọ èèyàn tó jẹ́ pé ìka kan kúnnú gbogbo yín, ìwọ náà tún ti dé nìsín, o tún wá ṣèkà fún mi tó yẹ kó jẹ́ kí n máa lọ jẹ́jẹ́ mi.
Àbùmátàn ọ̀rẹ́ mi.
Kí ni?
Sórí ọ̀rọ̀ ilé ayé yìí, kàyéfì ni. Bá ti wáyé páàrí, òun là ń rí. Tó bá torí obìnrin kan parẹ́, o ti ṣe ẹlẹ́dẹ̀ẹ́, o tún ṣe ẹlẹ́dùà ọba tó dá gbogbo wa. Tó tí tó bí obìnrin tó fi parẹ́, ẹgbẹgbẹ̀rún obìnrin wá yan fanda lórí sàárè ẹni ọ̀rẹ́ mi. Sórí tí ẹ̀mí bá sì ń bẹ, ìrètí ń bẹ pé o sì ń mí lónìí, tí Kẹ́hìndé níbi tó wà tóun náà sì ń mí. Omi ní ènìyàn á ṣàn pàdé ara wa ọ̀rẹ́ mi.
A lè sàn pàdé, a lè sàn pàdé, má tàn mí, mo ti gbọ́.
Ọ̀rẹ́ mi.
Má tàn mí.
Torí ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi.
Ọdẹ mú ìwà, a lè sàn pàdé, sábà bí bú ló ṣe yìí.
Tírù kan yìí tí wàá bá ṣẹlẹ̀, ikú kọ́ ló kàn ọ́.
Múnú ṣe kàkó mọ́dé ṣòtítọ́.
Ah, ọmọ Kẹ́hìndé,
Ohun tó ń bọ̀ wá bí ní àkókò bí ní.
ìyún 20 ọdún rèé táwọn àgbàlagbà sọ pé máa ń jóni lọ́wọ́. Ọmọ Kẹ́hìndé, iyán tó wà nílẹ̀ yóò jó ọ lọ́wọ́, yóò jó ẹ lẹ́nu, yóò jó ọ ní gbogbo ara. Àfàìmọ̀ tó o bá fẹ̀mí rẹ̀ dì. Ah.
Ayé ṣe kan owó ẹ̀wù ẹ̀jẹ̀, àṣírí ìta kò nífẹ̀ẹ́ dénú. Gbogbo olómi lójú kan ló ń sunkún. Ayé fàkàrà kò dídí ẹni.
Bọ̀dá mi, ibi ìbàlẹ̀ wá sùn sí ni. Kí ló dé tẹ̀ wọnú ilé lọ sùn?
Mo gbàgbé sùn ni. Kí ló dé? Ó ti yá, gbọ́dọ̀ lọ.
I have to go to work. Ilẹ̀ ti mọ́.
What? 5 a.m.?
5 a.m. of course.
Bọ́lá mọ́tò wà lọ báyìí, kò ń rí báyìí náà.
Ẹ̀gbọ́n mi, ṣé torí ọ̀rọ̀ òkú Àbùmátàn lè ṣe wá ń stress ara yín báyìí? Ṣé òkú Àbùmátàn jẹ́ baby ni? Tó bá yẹ ọmọ awálẹ̀ ẹ̀ mọ̀ bí wọ́n ti bá kan náà girlfriend wọn lọ àbí wọ́n kọ̀ wò pé káwọn hang out pẹ̀lú àwọn. Okay.
Àbúmá tó ń ṣe yàn bẹ́ẹ̀, kò rìnrìn kùnrin. Tó báyìí tí máa rí ìrìn yẹn, ó máa pè mí, máa sọ fún mi lórí fóònù pé guy, òun ò lè wálé.
Bọ̀dá mi, ọjọ́ kan ní nǹkan máa ń bẹ̀rẹ̀ and ẹni tá à ń sọ yìí kò kí ń ṣe baby, adult ni.
Adult ni, kì í ṣe ọmọ kékeré now. He might just decide to stay outside. Kí ló ṣẹlẹ̀? Tẹ wá stress ara yín. Ẹ wo, time ti lọ and I need to go to work.
Okay, kò lè beat traffic yẹn.
Yeah. Ẹ wo, èmi ọ̀dá náà, cornflakes, everything wà ní kitchen. Tó bá yẹ máa lọ sort ara yín because I have to go. Time ti lọ, ẹ máa sort ara yín. I need to go. Abẹ́fẹ́ jẹ́ kó sack mi ni. Do you have any other job for now? Ẹ jẹ́ kí n máa lọ. Ẹ take care ara yín. Love you.
5 a.m. Àbùmátò ti wọlé. Ṣé mi ò ní look irresponsible tí mi ò bá gbégbèsè lórí ẹ̀ báyìí? Ọ̀pọ̀ ẹ̀kan kó kan mi sókè. Mo dẹ̀ ní appointment lọ́fíìsì. Kí mi ò lọ múra kí n beat traffic.
Àbúrò, ọ̀yá, gba fóònù ẹ̀.
Ṣeun.
Ọ̀rẹ́ ẹ̀ tí o sọ pé òun gbé lọ́dọ̀ ẹ̀. Abo nọ́mbà àbúrò ẹ̀.
Ọ̀rẹ́ mi gangan ní pè Gbóyèga.
Ọ̀yá, ọ̀rẹ́ ẹ̀ pé kó wá bẹ́ẹ̀ níbí ń sìn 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 ni o.
Ẹ ṣeun.
Torí bá fẹ́ mú ẹ, kọ́rí ọmọ wa gbé kọ́ọ̀lù.
Yóò gbé. Gbé o. Gbóyèga, ìwọ náà gbé kọ́ọ̀lù yìí, gbé kọ́ọ̀lù. Gbóyèga, bò ni?
Àbùmátàn, kí ni wọ́n pálapàla yìí náà? Sọ fún mi, irú ìbò lórí yẹn tó dẹ̀ kọ́kọ́ mi sókè tí mo wá ìkiri tí mo gbélé tó ṣe náà.
Gbóyèga, fara rẹ balẹ̀, fara rẹ balẹ̀ o, fara rẹ balẹ̀ o, ìrìnrìn rọ́bìsì o, ìrìnrìn rọ́bìsì, ọlọ́mọdé á sì rìnrìn ni o, àwọn ọlọ́pàá ló kó mi o, àwọn ọlọ́pàá ló kó mi o.
Lóúnjẹ.
Ẹ fún mi lóúnjẹ.
Ebi ń pa ẹ́
Ẹ mọ ebi ò pa mí o, ebi ò pa mí. Ẹ wò, bá a bá ja bẹ̀bẹ̀ sókè nígbà àgbà, ẹ má jẹ́ n parọ́ tán yìí, ibi pẹlẹbẹ ni ó máa fi lélẹ̀. Èmi èé sùn lè ń lè parọ́ fún yín pẹ̀lú gbogbo tójú mi rí sèǹtì ní sọ tòótọ́ kó lè ní bá ń sọ fún wọn pé wọ́n èso lè.
Mr. Gboyega rí?
Bẹ́ẹ̀ ni.
Ṣe rí láti 3 days ago tí a ti wọ́n síbí náà ni òun kì í ṣọlẹ̀, òun kì í ṣọlẹ̀.
Bẹ́ẹ̀ ni.
But mo ṣe fún fóònù pé kó pè yín because òun dárúkọ yín, òun dárúkọ àbúrò yín, mo ṣe níyà kẹwàá sọ bẹ́yìn náà ṣe bó ṣe jẹ́ sí yín.
Ẹ torí pé kò ń ṣọlẹ̀ ní Ṣé rí Àbùmátàn tẹ̀ ń wé, ọ̀rẹ́ mi àti kékeré.
Ìṣeré. Tipẹ́tipẹ́.
Lóòótọ́ dẹ̀ ni kò pẹ́ tó dé sẹ́kọ̀ọ́. Estate tẹ pé yìí tí mo gbọ́ tẹ pé tẹ ní pé nǹkan ti ṣẹlẹ̀. Estate yẹn nìyẹn àbúrò mi ti ń ṣiṣẹ́. Ó ń ṣe PA fún ìyàwó wọn Mr. Jide in that estate.
Ṣé mo parọ́?
Ẹ bọ̀ tó bá wá jẹ́ wípé náà sórí pé ìwọ gangan ló kọ́ sí bò kínní. Tí wọ́n bá sọ fún mi pé wọ́n ń wáṣẹ́, má ti make move lórí ẹ̀ náà.
Ìfẹ́ fún wàhálà ni.
Ṣé mi complain pé gbogbo fún mi wàhálà ni?
Ó dà, má bínú, má bínú, torí ibi tọ́rọ̀ dé dùn èké ṣe pé kò tún máa dá lẹ́bi lọ́kàn. Wọ́n ti fi ìyà jẹ mí, wọ́n ti yọ̀bọ̀n sí mi, kò sí nǹkan tán ti fojú mi rí. Wọ́n láwọn pa mí, àwọn sọ mí nù, àwọn náà wá gbogbo ẹ̀sìn rọra sọ̀rọ̀. Èmi ò mọ̀ pé wọ́n lè máa wá tiẹ̀ máa bá mi sọ̀rọ̀ jẹ́jẹ́ báyìí. Èmi ò mọ̀ pé tó bá ti rí ọwọ́n wà lé.
Wọ́n ti máa gbẹ́ etí ẹ̀ ní.
Wọ́n nà mí burúkú burúkú, èkejì wọn ń jọ̀bọ̀n pé òun jẹ̀ yìnbọn pa mí ni, òun sọ mí nù láì ṣe pé mo jólè, láì ṣe pé mo gbé yín ní nǹkan.
Officer, that's not nice.
Police are your friends.
Èmi ò mẹ́lẹ̀ òun ẹ̀ mọ̀.
Ọ̀rẹ́ aráàlú ni àwọn ọlọ́pàá.
Ẹ sọ̀rọ̀ aráàlú o, ẹ mọ̀ tán èmi, ẹ sọ̀rọ̀ aráàlú, èèyàn ò lè jọ́rọ̀ aráàlú. Oúnjẹ ẹ̀ fún mi, ìyàlẹ́ fi ń jẹ mí, ẹ sì lọ́ọ̀rẹ́ aráàlú ni yín.
Some situations warrant that pé a máa lo iron hand. Ìgbà máa jẹ́ pé a máa lo some technical approach for investigation. Do you understand? Ká má bàa fọ̀rọ̀ gùn.
Ṣeun, o ṣeun.
Ẹ máa ní láti pe àbúrò yín kóun náà wá síbí.
Okay.
Then èmi máa pe CSO kóun náà wá sọ bóyá àbúrò yín yẹn ṣiṣẹ́ ní city yẹn tó tọ́ ká tó lè fi òun lẹ̀.
Dákun, má fi mí lẹ̀ wò tó ìlọ́run àyìn o.
Hello.
Hello, bọ̀dá mi.
Ẹ wo, fi kíkí lẹ̀ nù. Ẹ mo ti rí Àbùmátàn o.
Ó ti rí mi o.
Police station ló wà.
Ọgbẹ́ wọn ní o.
Police station bíi ti báwo?
Bẹ́ẹ̀ là ń bí ni o. Ẹsẹ̀ tó ti ṣiṣẹ́, àṣebẹ̀ lówó ló ń wáṣẹ́ lọ. Bẹ́ẹ̀ ló ti lọ rìn kan tí ò yẹ kó rìn. Lọ́rọ̀ kan ṣá. Wọ́n ní wọ́n fẹ́ rí ẹ́ station kó wá clarify issues wọn. Tó bá clarify wọn lè confirm pé nǹkan tó sọ òótọ́ ni.
Dákun bọ́sẹ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀ o.
Ìwọ náà ṣáà ń gbóhùn ẹ̀.
Máa bọ̀, dákun, ìyá ipò o.
Okay, police station wo gangan lẹ wà báyìí?
Area F.
F ni, F la wà, F, F.
Area F kan náà. Okay, màá bá yín shortly, ẹ jọ̀ọ́.
Má pẹ́, tètè máa bọ̀. Kò jẹun gan, tó bá bọ̀ jọ bá mi róúnjẹ dání. Bá mi ra rice àti inú ẹran, ó ṣe láìpẹ́.
Lọ jẹ́ ńlé sáà mú mi lọ lé mọ́tò jẹ́ wọ́n jẹ́ kó jẹ́ wọ́n ìtàn mi sí àyín.
All right, sir. Police station báwo ni?
Báwo ni bọ̀dá Bùmátò tún ṣe dé police station? I think I need to go inside and tell my boss.
Sórí 3 weeks lọ́hùn-ún, tí bá ti lò tán ní 3 weeks, máa dá padà kí nǹkan fi dí proposal yẹn mú kó fi dà pé okay, mo ti settle àwọn people yẹn kí mi lè gbàṣẹ́ yẹn.
Kí n yá ẹ lówó. Ìrònú náà ẹ̀pọ̀ fọ́ ni. Owó tí n bá lè fún yàn ìmọ̀ lè yá yàn.
Meaning?
Mi ì trust ẹni.
Baby.
Ó lè má dá padà.
Ṣé mo after how many years? Ṣé mo yá kan rí? Ah, má jẹ́ sọ̀rọ̀ o.
Àǹtí, abẹ́ kú jókòó. Ẹ jọ̀ọ́ ma, ẹ máa excuse me. Ẹ̀gbọ́n mi pè mí, wọ́n ní kí n yọjú sáwọn ní station fún àwọn clarifications kan.
Station? Ṣé railway station àbẹ̀wò?
Àbí filling station?
Màá tó police station ma.
Ha.
Police station.
Yeah.
Ṣé ò sí ṣá, ṣé kò ń ṣe nǹkan tó le tó pọ̀?
Kò tẹ́ ń ṣe nǹkan tó serious. I will be right back. Ẹ bá mi tọ́jú baby mi.
Okay, mo mọ̀ kan bọ́sẹ̀. Tó bá rí pé case yẹn ó ti ń ju agbára ẹ lọ, àbọ̀ ti fẹ́ máa yí bákan bákan, ìwọ pè àwa. So a lè mọ nǹkan tá a máa ṣe lórí ẹ̀.
Okay, ma. Ṣé sá.
Torí police station tó ń lọ yẹn náà aṣọ ẹdí láyọ̀ o.
Àmín.
Tó bá ti di clarifications clarifications, mi ní fi gbogbo ẹnu sọ̀rọ̀. Àmọ́ ẹni tí ò bá jẹ gbì kò ń kú gbì.
Ẹ ṣé ma.
Mo bú mọ́ o. Ah, station.
Àwọn station yẹn tó yìí máa ń ṣe lélẹ̀.
Ah,
Wọ́n lè fọwọ́ lè lọ tàn wá bẹ́ẹ̀.
Ọlọ́run. Ẹ tóun náà bá jẹ gbì kò ní kú gbì. Nǹkan tó ṣẹlẹ̀ sí ọlọ́pàá nìyẹn, tó bá ti lọ́wọ́ ń bẹ̀ wá fi ẹ lẹ̀.
Ṣe rí CSO, mi ò lè dábọ̀ bọ́ yẹn mọ anything, mi ò lólè ni, because pẹ̀lú gbogbo nínà ta nà wọ́n, pẹ̀lú àwọn investigation ta ṣe, the same thing náà ló ṣe ń sọ pé òun kì í ṣe, òun kì í ṣe.
And also, lady tí ó sọ pé òun ṣiṣẹ́ ní estate yẹn, ó wà níbí.
Òun ṣiṣẹ́ ní estate yẹn.
Okay.
And lady náà ti testify sí pé ó wáṣẹ́ wá síbẹ̀ ni, wípé òun lòún sọ fún pé iṣẹ́ wà níbẹ̀ yẹn nínú estate.
In that case, no problem. Ẹ̀yin la gbófinró. Mo dẹ̀ mọ̀ pé tí máa ṣe thorough investigation.
Well, 100% investigation ló ṣe nípa ẹ̀. The guy is very innocent. But for assurance tí yín o, I am an equal undertaking. Nípa òun ò ní wá sí estate yín mọ́ rárá rárá. So tá bá wá rí ní around estate yẹn, tá rí ní estate yín, that mean ó ní another motive nìyẹn. So I think that will be fine, sir.
No, nice one. Mo like idea yẹn. Torí safety àwọn tó ń gbé ní estate wa náà ló jọ mí lójú. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó sign undertaking yẹn.
No problem. Ẹ ṣeun gan, a máa.
Àbòmọ́tán. Ọba tó lóhun gbogbo lọ́dọ̀. Alóhun gbogbo lọ́dọ̀ o. Alárágbá ìdá, àfinidára fi mí dára ire. Fi mí dára ire o. Gbogbo lọ́dún lọ́dún, àtòrí ẹni òsùn. Àtòrí ẹni tí ó sún ọ̀ṣẹ́. Àbòmọ́tán ọba. Ọba. Ayé mi má dàrú o. Ìwọ ló dá dáadáa tó dá ohun gbogbo sáyé. Èdùà onísábàbí rẹ̀ wá fàyè mi ṣe sábàbí rẹ̀.
Uncle Àbùmátàn, kí ló ṣẹlẹ̀?
Ojú pọ́nkọ́kọ́ má má
Kí lẹ tún rò?
Kí ni ìnírò?
fọ́, ọ̀gẹ̀dẹ̀ pọ́nkọ́kọ́ má má rọ̀.
Dákúndó sí gbogbo ètò wà nílẹ̀ iná sí kò tọrọ ni.
Ọ̀rọ̀ fi ní dùgbẹ́dùgbẹ́, fi ní dùgbẹ́dùgbẹ́, fi ní dùgbẹ́dùgbẹ́.
Ọgbà ẹ̀wọ̀n mọ̀ là ń sọ̀rọ̀ rẹ̀ yìí. Ọgbà ẹ̀wọ̀n kò dàbí ṣọ́ọ̀ṣì, kò dàbí mọ́sálásí. Kì í ṣe pé èèyàn lọ ilé ọdún àbí èèyàn lọ ilé ijó lọ lè ṣe fàájì.
Àbùmọ́tán.
Odidi ọjọ́ mẹ́ta, odidi ọjọ́ mẹ́ta mọ̀ ni mo máa fi sùn sí ọgbà ẹ̀wọ̀n. Ó tàkókò kan tẹ́rù kan tiẹ̀ wá ń bà mí pé àbí ń kù sí àyín ni, torí àwọn tó wà ń bí ìsá àwọn wọ́n ìsá àwọn tó yẹ kéèyàn tiẹ̀ máa wò pé èèyàn máa jọ ṣe pọ̀. Wọ́n á ní kí ni mo tún rò?
Uncle Àbùmátàn, ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Pé mo lọ ẹ̀wọ̀n.
Bí yóò ṣe tí n tó jù bẹ́ẹ̀ lọ bá ṣe ń kọ́. Ẹ jẹ́ ká máa dúpẹ́ pé kò ń ṣe ọwọ́ àwọn tó máa ń ṣe jungle justice lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ lọ bọ́ sí. Ká ní pé orú ọwọ́ wọn ni ṣàmùkó tó máa ti ṣẹlẹ̀. Bóyá wọ́n á ti pa yín àbí wọ́n á ti ṣe. Ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹlẹ́dùn ò ní jẹ́ mi òkú kan bí kò ṣe yíyẹ. Ìwọ làbúrò oníkúkú nu gbogbo tá à ń bá bọ̀ yìí kí n tún wá máa dúpẹ́. Ọ̀nà tí mo fẹ́ gbà dúpẹ́ dà, iṣẹ́ ti bọ́, wọ́n ní ìlé wá sínú ẹ́sítéètì wọn mọ́.
Nígbà tí bàbá ti wá sínú estate, bóun ní ṣe ríṣẹ́, ṣé nǹkan máa sùn ní máa jí ni.
Okay, if that is the case, tó bá jẹ́ pé nǹkan tó ń kan yín lóminú, ẹ má worry, kó tó rò, èmi á make sure wípé mo wọ̀ ní lookout fún iṣẹ́. Àmọ́ dẹ̀ ti fi lọ gbogbo àwọn èèyàn tí bá mọ àwọn ọ̀rẹ́ mi o àbí any other person ní ò tó rò, ẹ má fi ronú ṣe ra yín léṣe, bọ̀dá Bùmátàn.
O ṣeun, o ṣe àbúrò mi. Lọ́rọ̀ ṣe bá ti bọ́ sí òtítà náà nù tí mò ń rò nù.
Ẹ sure.
Bẹ́ẹ̀ ni.
Ẹ promise mi pé ní ronú mọ́.
Àyìn ronú mọ́.
Bí ẹ jẹun yín, mo ti bá yín rọ àmàlà mọ́ pàmàlà lẹ́la, mo bá yín rò pé ẹ jẹun yín, kẹ̀tẹ̀ má rò mọ́, ẹ take care, mo ti lọ fi iṣẹ́ tèmi mu.
Ń jẹun. O ṣeun, o ṣeun. Á ríra lálẹ́.
Àbòmọ́tán. Ọba tó lóhun gbogbo lọ́dọ̀. Alóhun gbogbo lọ́dọ̀ o. Alárágbá ìdá, àfinidára fi mí dára ire. Fi mí dára ire o. Lọ́dún lọ́dún, àsọrí.
Kí ni mo fẹ́ ṣe gangan náà kò tí ì yé mi. Bó ni mo ṣe fẹ́ wọlé sínú ẹ́sítéètì òun padà? Bó ni mo ṣe fẹ́ wọlé sínú ẹ́sítéètì òun?
Àbòmọ́tán. Ọba tó lóhun gbogbo lọ́dọ̀. Alóhun gbogbo lọ́dọ̀ o. Alárágbá ìdá, àfinidára fi mí dára ire. Fi mí dára ire o. Lọ́dún lọ́dún, àsọrí ẹni sùn. Àsọrí ẹni tí ó sàn ṣe. Ọba Ìwọ ló dá dáadáa tó dá ohun gbogbo sáyé. Èdùà onísábàbí rẹ̀ wá fàyè mi ṣe sábàbí rẹ̀. Ojú pọ́n kókó má má fọ́, ọ̀gẹ̀dẹ̀ pọ́n kókó má má rọ̀. Ọ̀rọ̀ fi ní dùgbẹ̀dùgbẹ̀, fi ní dùgbẹ̀dùgbẹ̀ má má fi ní dùgbẹ̀dùgbẹ̀ má pa mí o. Àbùmọ̀tán alóhùn gbogbo lọ́wọ́. Dákun wá fi mí dára ire o, mo bẹ̀ ọ́. Àsọ̀rí ẹni tí ó sọ ṣe, àbùmọ̀tán bá o. Orí adẹ́tù o, ìyẹn ń pètè àrán. Orí ẹni tó ń dáràn, ó ń pètè àtijọba. Bọ́kàrà ń ké tẹ́nu rẹ̀ ń bẹ́jẹ̀ o. Ọ̀kàrà òkúkú ní dákẹ́. Ohun tó ń dùn ni, ìyẹn ló ń pọ̀ lọ́rọ̀ ẹni. Ọ̀rọ̀ fi ni bí ẹni ò ní tán, ọ̀rọ̀ ń bọ̀ wá tán. Bọ́rọ̀ bá dẹ̀ tán, ojú àtẹlẹ́gàn àtàláyọ̀nù sàn. Àtẹlẹ́gàn àtàláyọ̀nù sàn. Ọba tó lóhun gbogbo lọ́dọ̀ o. Ọba alára, ọba alára fi mí dára ire o. Lọ́dún lọ́dún, àtúrí ẹni òsùn ṣe o. Ọba.
Aago 10 àárọ̀. Alẹ́lẹ́ ò ní lẹ́kọ̀ọ́ méjì mọ́rin. Tọ́mi kú lónìíra. Òní dí mábẹ́rẹ́. Èmi Àbùmátàn. Gbogbo ọ̀nà tó bá gbà, gbogbo nǹkan tó bá gbà ní fún. Ẹ́sítéètì yìí ń wọbẹ̀, ń sì fi ojú mi méjèèjì báyìí, ń fi kàn mọ́ Kẹ́hìndé.
Ńgbà ńlẹ̀ tó mọ nǹkan tí ń ṣẹlẹ̀ lémi, yóò sojú èmi àti yín.
Ọ̀gẹ̀dẹ̀ pọ́n kòkó má má rọ̀. Ọ̀rọ̀ fi ní dùgbẹ́dùgbẹ́. Fi ní dùgbẹ́dùgbẹ́ má má fi ní dùgbẹ́dùgbẹ́ má pa mí o. Àbùmọ̀tán. Alóhùn gbogbo lọ́wọ́. Dákun wá fi mí dára ire o, mo bẹ̀ ọ́. Àtòrí ẹni tí ó sún ṣe. Àbùmọ̀tán ọba o. Orí adẹ́tù o, ìyẹn ń pètè àrán. Orí ẹni tó ń dáràn, ó ń pètè àtijọba. Bọ́kàrà ń ké tẹ́nu rẹ̀ ń bẹ́jẹ̀ o. Ọ̀kàrà òkúkú ní dákẹ́. Ohun tó ń dùn ni, ìyẹn ló ń pọ̀ lọ́rọ̀ ẹni. Ọ̀rọ̀ fi ni bí ẹni ò ní tán. Ọ̀rọ̀ ń bọ̀ wá tán. Bọ́rọ̀ bá dẹ̀ tán, ojú àtẹlẹ́gàn àtàláyọ̀nù sọ. Àtẹlẹ́gàn àtàláyọ̀nù sọ. Àbùmọ̀tán. Alóhùn gbogbo lọ́dọ̀ o. Fi mí dára ire o. Àtòrí ẹni tí ó sàn ṣe. Ọba. Ìwọ ló dá dáadáa tó dá ohun gbogbo sáyé. Èdùà onísábàbí rẹ̀, wá fàyè mi ṣe sábàbí rẹ̀. Ojú pọ́n kòkó má má fọ́, ọ̀gẹ̀dẹ̀ pọ́n kòkó má má rọ̀. Ọ̀rọ̀ fi ní dùgbẹ́dùgbẹ́, fi ní dùgbẹ́dùgbẹ́ má má fi ní dùgbẹ́dùgbẹ́ má pa mí o. Àbùmọ̀tán. Alóhùn gbogbo lọ́wọ́. Dákun wá fi mí dára ire o, mo bẹ̀ ọ́. Àtòrí ẹni tí ó sún ṣe. Àbùmọ̀tán ọba o. Orí adẹ́tù o, ìyẹn ń pètè àrán. Orí ẹni tó ń dáràn, ó ń pètè àtijọba. Bọ́kàrà ń ké tẹ́nu rẹ̀ ń bẹ́jẹ̀ o. Ọ̀kàrà òkúkú ní dákẹ́. Ohun tó ń dùn ni, ìyẹn ló ń pọ̀ lọ́rọ̀ ẹni. Ọ̀rọ̀ fi ni bí ẹni ò ní tán. Ọ̀rọ̀ ń bọ̀ wá tán. Bọ́rọ̀ bá dẹ̀ tán, ojú àtẹlẹ́gàn àtàláyọ̀nù sọ. Àtẹlẹ́gàn àtàláyọ̀nù sọ. Àbùmọ̀tán. Alóhùn gbogbo lọ́dọ̀ o. Fi mí dára ire o. Àtòrí ẹni tí ó sàn ṣe. Ọba. Ìwọ ló dá dáadáa tó dá ohun gbogbo sáyé. Èdùà onísábàbí rẹ̀, wá fàyè mi ṣe sábàbí rẹ̀. Ojú pọ́n kòkó má má fọ́, ọ̀gẹ̀dẹ̀ pọ́n kòkó má má rọ̀. Ọ̀rọ̀ fi ní dùgbẹ́dùgbẹ́, fi ní dùgbẹ́dùgbẹ́ má má fi ní dùgbẹ́dùgbẹ́ má pa.
Ẹni tí ó sún ṣe àbùmọ̀tán bá o. Orí adẹ́tù o, ìyẹn ń pètè àrán. Orí ẹni tó ń dáràn, ó ń pètè àtijọba. Bọ́kàrà ń kẹ́tẹ́nu rẹ̀ ń bẹ́jẹ̀ o. Ọ̀kàrà òkúkú ní dákẹ́. Ohun tó ń dùn ni, ìyẹn ló ń pọ̀ lọ́rọ̀ ẹni. Ọ̀rọ̀ fi ni bí ẹni ò ní tán. Ọ̀rọ̀ ń bọ̀ wá tán. Bọ́rọ̀ bá dẹ̀ tán, ojú àtẹlẹ́gàn àtàláyọ̀nù sàn. Àtẹlẹ́gàn àtàláyọ̀nù. Àbò máa tán. Ọba tó lóhun gbogbo lọ́dọ̀. Alóhun gbogbo lọ́dọ̀ o. Alárágbá ìdá, àfinidára fi mí dára ire. Fi mí dára ire o. Lọ́dún lọ́dún, àtúrí ẹni sùn. Àtúrí ẹni tí ó sàn ṣe. Ọba. Ìwọ ló dá dáadáa tó dá ohun gbogbo sáyé. Èdùà onísábàbí rẹ̀, wọ́n fàyè mi ṣe sábàbí rẹ̀. Ojú pọ́n kókó má má fọ́, ọ̀gẹ̀dẹ̀ pọ́n kókó má má rọ̀. Ọ̀rọ̀ fi ní dùgbẹ̀dùgbẹ̀, fi ní dùgbẹ̀dùgbẹ̀ má má fi ní dùgbẹ̀dùgbẹ̀ má pa ní o. Àbùmọ̀tán alóhùn gbogbo lọ́wọ́. Dákun wá fi mí dára ire o, mo bẹ̀ ọ́. Àtúrí ẹni tí ó sún ṣe, àbùmọ̀tán bá o. Orí adẹ́tù o, ìyẹn ń pètè àrán. Orí ẹni tó ń dáràn, ó ń pètè àtijọba. Bọ́kàrà ń kẹ́tẹ́nu rẹ̀ ń bẹ́jẹ̀ o. Ọ̀kàrà òkúkú ní dákẹ́. Ohun tó ń dùn ni, ìyẹn ló ń pọ̀ lọ́rọ̀ ẹni. Ọ̀rọ̀ fi ni bí ẹni ò ní tán. Ọ̀rọ̀ ń bọ̀ wá tán. Bọ́rọ̀ bá dẹ̀ tán, ojú àtẹlẹ́gàn àtàláyọ̀nù sàn. Àtẹlẹ́gàn àtàláyọ̀nù sàn. Àbò máa tán. Ọba tó lóhun gbogbo lọ́dọ̀. Alóhun gbogbo lọ́dọ̀ o. Alárágbá ìdá, àfinidára fi mí dára ire. Fi mí dára ire o.
Báyìí ṣe ń jo báyìí báyìí ṣe báyìí ṣe báyìí ṣe báyìí.
Ìrà bàtà tọ́nátọ́ná, ìrà bàtà tọ́nátọ́ná.
Èyí máa ní gbélé wá gbélé wá gbélé wá gbélé wá.
Ọba.
Ó dà ṣàánú ẹ̀ ṣàánú ẹ̀ ṣàánú ẹ̀.
Pàdé ẹ̀ ni, pàdé ẹ̀ ni wá ṣe bẹ́ẹ̀. Ilé fi ọ́,
Ìwọ ló dá dáadáa
Dáa dáa dáa.
ilé fi ọ́, ojú tó tì ilé fi ọ́ rádaràda.
tó dá ohun gbogbo sáyé. Èdùà onísábàbí rẹ̀, wọ́n fàyè mi ṣe
Ṣe báyìí ṣe báyìí ṣe báyìí
Túnbẹ̀ ìfẹ́ bàtà wàhálà.
sábàbí rẹ̀.
ó yá lọ
Kí ló lè fi lọ́ra tù?
Ojú pọ́n kókó má má fọ́, ọ̀gẹ̀dẹ̀ pọ́n kókó má má rọ̀.
lọ́jàlẹ̀ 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 ṣe ẹja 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 ẹja.
Ọ̀rọ̀ fi ní dùgbẹ̀dùgbẹ̀, fi ní dùgbẹ̀dùgbẹ̀ má má fi ní dùgbẹ̀dùgbẹ̀ má pa.
Onísùn ọ̀rọ̀. Ọ̀yá àyè sì lọ́kọ̀ ìtọ́kù àlọ́kọ̀ wá lọ́kọ̀ wá lọ́kọ̀ wá lọ́kọ̀. Kọjá lójú. Ààrẹ ní lọ́sẹ̀ ìwọ́ o.
Àbùmọ̀tán alóhùn gbogbo lọ́wọ́.
Ó ti jí sọ̀gà tán.
Ó yá bàbá o, bàbá àti lọ, ó yá ó yá, ẹja lọ ẹja lọ ẹja lọ ó yá.
Dákun wá fi mí dára ire o, mo bẹ̀ ọ́. Àtúrí ẹni tí ó sún ṣe, àbùmọ̀tán bá o. Orí adẹ́tù o, ìyẹn ń pètè àrán. Orí ẹni tó ń dáràn, ó ń pètè àtijọ́.
Jọba ọ̀kàrà ń ké tẹnu rẹ̀ ń bẹ́jẹ̀ o. Ọ̀kàrà òkùnkùn ní dákẹ́.
Honey, tètè now, we're running late.
Ohun tó ń dùn ní.
I'm coming.
Hey, beautiful people. Okay, so Ayomide is here. Ayomide is angry because it's daddy and mommy's affair today. We are not taking Ayomide. So Ayomide, say hello to my people. Ah, my baby is here. My boo. My sweetheart. We are heading out. Check out my boo. My gentleman. He is angry because my makeup took long. All right, we are setting out. Look at us.
Babe, let's go. Come on. Ṣé o mọ̀ pa ti pẹ́ ni?
Baby, mi láì bó ṣe ṣe yẹn, ó dẹ̀ wá rúnjú pọ̀ bí ìgbà tó jẹ́ pé mò ń force ẹ̀ ni. Ṣé kò dùn mọ́ ẹ ni?
Kí ni?
Ṣé ò like ẹ ni?
Mi ò like ẹ.
Máa post ẹ sí àwọn èèyàn máa ní, "Hàn, it's so cute. I tap, I tap, I am next." Oh, like gbogbo àwọn compliments yẹn.
Wo fi compliment sílẹ̀. Kí ló dé? Ṣé gbogbo ayé ló máa mọ̀ pé a fẹ́ jáde ni?
Ah, baby, ọ̀rọ̀ tá à ń sọ yìí, internet struggle ni. A gbọ́dọ̀ ṣe gbogbo, gbọ́dọ̀ pepepe. We have to paint the picture of that perfect, although we are happy, but ó yẹ kí gbogbo ayé tún mọ̀ pa happy. Nísìnyí mo máa ṣe last video nsìn and I want you to smile. Jọ nítorí Ọlọ́run ò ní ṣorí.
Okay, ó yá, ah, a ti ń pẹ́ jàre.
Ó yá, ṣojú dáadáa jù. Okay, so my baby is here and he has apologized and we are ready to go out. Isn't it cute? Can your husband ever?
Ìjọba dá wàhálà lẹ̀.
All right, ọkọ mi. Let's go.
Ẹ́ aya mi.
Ẹ̀hẹ́n, ṣorí tí bá post eléyìí sí, àwọn ọmọ ṣe wọ́n wọ́n wọ́n.
Wait, wait, jẹ́ ká lọ ṣé ìlú ọ̀gá jù.
Kò ga jèmi tí mo ti gbọ́n, mo yà wọ very small heel. All right, Bọ́sẹ̀! Bọ́sẹ̀!
Get ready.
Àwa tí ń jáde ń sìn, tọ́jú ilé kò dẹ̀ tọ́jú ọmọ mi.
Ṣé mọ̀ pé baby mi ni Ayọ̀mídé, I will surely take care of him.
Babe, she knows what to do.
I know, but let me just say it, eh? Ṣòrí tó bá lóun ò jẹun rọ́ ni ó máa padà jẹun kó méjì ọ̀pọ̀ ó bu fún un. Aside that, cartoon púpọ̀, cartoon díẹ̀, ìwé púpọ̀, cartoon díẹ̀, ìwé púpọ̀. Ẹ ṣé, Ayọ̀mídé.
I don't understand, jẹ́ ká lọ.
I love you, baby.
Ẹ padà síbi ká tí wọ́n ń lọ.
Láti bọ̀.
Alẹ́
Ọkọ̀ àbúmọ̀tò. Báwo lẹ ṣe débí? Àti pé bo lẹ ti rí bọ̀?
Tó o bá gbé gbogbo ẹnu burúkú rẹ sọ̀hún, tí n bá fi ìbọn ìfọ́ orí rẹ̀, ìbá tí wàá yín o, kò rọra dákẹ́ kó má bàa di pé ó rù ẹrù ẹlẹ́rù ó wà fàtiẹ̀ dání, ó gbọ́ àbò dáhùn.
kí lè ṣe?
Ẹ sà, gbogbo nǹkan tó bá jẹ́ ó fa wàhálà láàrin èèyàn àti ẹ lè sọ níwájú ilé nílé yín, ẹ kàn mú bọ́tà, gbogbo nǹkan tẹ́ bá fẹ́ ṣe fún ẹ ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ẹ kọ́ lọ síbi táwọn jọ.
Wọ́n serious o. Ṣe rí nǹkan tẹ gbé tí tó fèsì mi yẹn, ó yé mi dáadáa. Anything tẹ bá fẹ́, ẹ kò sọ, mo ní owó lọ́wọ́, máa fún yín.
Ẹ wò gbọ́dọ̀ mi o, gbọ́dọ̀ mi máa bọ́ gbogbo ẹ̀.
Ṣe rí gbogbo ẹ̀ pátápátá la máa fún yín.
Orí rẹ burú ni. Dákun dúró, ṣé bẹ́ẹ̀ ni wọ́n ọmọkùnrin ló ṣe gọ̀ tó ni? Ṣé bó ṣe ga kò sọ́pọ̀lọ̀ kankan lórí rẹ ni? Ṣé mo jẹ́ mo dún ní bára yín sì wọlé pẹ̀lú bọn lọ́wọ́, yín mọ̀ wá fìbọn tọrọ owó ni? Àbí wèrè ni ọ́ ni?
Jẹ́ kó fèsì ẹni tó ń bá wá nǹkan tó bá ṣẹlẹ̀ láàrin ìyá àti.
Ọmọ Kẹ́hìndé, ṣé kò fẹ́ dáa fún ọ ni? Àbí kò fẹ́ dáa fún ọ ni ọmọ Kẹ́hìndé?
Wọ́n máa mọ orúkọ mi, mo dáràn.
Èmi ni mo mọ̀ orúkọ rẹ.
Mi mọ yín, mo dáràn, mo dáràn.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ṣe ní family mi lélẹ̀, ẹ jọ̀ọ́, ẹ spare family mi, mo bẹ̀ yín torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Mo ń dárúkọ ẹbí kí n ṣàánú ẹbí ti yín àbí? Ìwọ lè mọ sọ̀rọ̀ ẹbí nígbà tẹ́mi ò lẹ́bí kankan tí mo gbójúlé mọ́. Ìwọ ń sọ̀rọ̀ ẹbí. Fọdà láì lẹ́bí kí n tó kún hàn yín. Kí ló wà yín lẹ́nu?
Ẹ má bínú.
Ọmọ Kẹ́hìndé, àbí kò fẹ́ dáa fún ọ ni?
Báwo lẹ ṣe mọ orúkọ mi? Báwo lẹ ṣe mọ orúkọ mi? Àwọn akọ́lá ní kẹ́ bá ní family. Ṣé rí bọ́lá ṣe dá Ọlọ́run ló máa ń pín. Ó lè dọ̀la kí family bò ní.
Ọmọkùnrin tí n fi kún hàn yín, tí n bá ti ní oṣù kankan mọ́ sọ̀ kankan mọ́.
Ókè àníṣàn kọ̀ọ̀kan, ẹ jẹ́ káwa máa lọ. Ẹ jẹ́ káwa máa lọ.
Ọmọ Kẹ́hìndé, orí ọmọ Kẹ́hìndé aburú ni. Ọmọ Kẹ́hìndé, bó ṣe jẹ́ kí n máa pariwo mọ́ ẹni bí ọkàn mi, ayọ̀ ọkàn mi, ọmọ Kẹ́hìndé, kí ló tó ń fi ìyàfẹ́ jẹ mí? Kí ló tó wá sọ mí dẹni tí ò ní nǹkan kan mọ́ nílé ayé? Kò í ṣe bá a ṣe jọ bẹ̀rẹ̀ rèé. Ọmọ Kẹ́hìndé, tó mọ̀ mí mọ́ ni.
Ó ti yé mi. Ìyẹn lẹ̀ bá ti sọ. Ẹni gbogbo bẹ̀ ṣe yọ̀bọ yẹn kò yé mi.
Wọ́n ló dẹ́kunlẹ̀.
Mo ń ṣakọ lórí íńtánẹ́ẹ̀tì ni. Ọ̀rọ̀ follow back kò ní wá lára, wọn kò máa ń fa àkọsí ni.
Orí ọmọ Kẹ́hìndé.
Màá ti follow yín back gbogbo nǹkan tó rí ìyá jù.
Ẹ máa rẹ ẹ jọ̀wọ́, ẹ jọ̀wọ́, ẹ ẹ pé wọ́n bá yín ṣeré àrùn ni, ṣé ẹ rò pé mo wá ṣeré ni?
Bàbá mi ẹni jọ tó jẹ.
Ẹ ní ìbọn lọ́wọ́ mi, ẹ sì ń torí burúkú iná tí ò mójú ẹ̀ ní ọjà abẹ́fẹ́ kú ni tí ìpa ogun yín kankan máa ń lọ ni.
Inú burúkú ni bí inú burúkú ni
Tẹ́ ẹ bá ti wá fẹ́ kú, ní tí n bá ti Lọ́wọ́ yín ni ká ẹ má sọ.
Yes, sir.
Ẹ jẹ́ kí n wá lọ bẹ́ẹ̀ ṣe fẹ́ nísìn. Tó bá jẹ́ nǹkan tẹ́ ẹ fẹ́ gangan nu, yín wá ṣe fún yín nísìn. Ẹgbẹ́ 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 ọmọkùnrin ọmọkùnrin, má ru ẹrù ẹlẹ́rù kó wá fa tiẹ̀ dání o. Má jẹ́ nǹkan yìí bá tiẹ̀ wá. Ọmọ Kẹ́hìndé ni mo wá pa. Kó má bàa wá di pé yín pa ìwọ náà kí n tó lọ. Ìwọ kan farabalẹ̀, yín tí n bá ti béèrè ní kó kàn dáhùn. Ó gbà bó dáhùn. Kí n tó lọ àyè nísìn, ẹ fún mi ní ọmọ méjì ni mo fẹ́ kà. Kí n tó wá ka méjì pé ẹ tọmọ sí mi, ẹ tọmọ sí mi. Ẹni.
Bàbá mi ò mọ̀ yín rí. Òfin Ọlọ́run bá ṣẹlẹ̀ rí. Bàbá mi, mo fi gbogbo nǹkan tó pè lábẹ́ àmọ́ mo fi bẹ̀ yín. Ṣé níbi kẹ́lọ́ yẹn fẹ́ báyé mi jẹ́ ni? Ojúkọ ẹ̀pà ojúkọ èrè lẹ́mú dání yẹn, ṣàánú mi, ẹ̀ ní fojú sunkún ọmọ. Wèrè onígbẹ́ yín lọ́wọ́ náà, ọmọ fi ẹbí ọmọ bẹ̀ yẹn bá mi gbọ́ ọmọ mi, ẹ̀ ṣàánú mi.
Ọmọ Kẹ́hìndé, orí pọ̀ dájú ni ọ́. Ìwọ ń fa bí ọmọ bẹ̀ mí. Ọmọ Kẹ́hìndé, kò burú. Kí n tó kù hàn yín, àní sètínú mi. Ìwà ka márùn-ún nísìn, bẹ̀rẹ̀ sí ní sọ bí mo ṣe jẹ́ fọmọkùnrin. Bí bẹ́ẹ̀ kọ́, ọmọ Kẹ́hìndé, elérò sùn kí n tó kù hàn yín. Ẹni.
Omi, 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 bá mi sọ̀rọ̀ ojú mi.
Ọmọ Kẹ́hìndé, ẹ jì.
Tani wọ́n lẹ sọ̀rọ̀ náà?
Ọkọ mi, ó ti mọ̀ mí ti pẹ́.
Ẹ mo gbọ́ ẹ.
Ẹ̀ta.
Ọmọ
Mo fẹ́ lẹ́yìn ayé
ẹjọ.
Ẹni.
Màá parọ́ mọ́ra mi. Mo mọ̀ yín lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ máa ń bá mi sọ̀rọ̀.
Àrùn. Ni ọ́, ọmọ Kẹ́hìndé, ó fẹ́ kí n fọwọ́ ara mi pẹ̀jẹ̀ mi. Ọmọ Kẹ́hìndé, ó sì gbé ọmọ mi, ó sì wá bí ọmọ mi fẹ́ lò mí, ọmọ Kẹ́hìndé.
Ẹjọ́ ni mo ní ọmọ ilé yẹn.
Àbúrò burúkú ni ọ́ ni, mo ní tí n bá ní kó sọ̀rọ̀ kó má sọ kankan, tí ìbá wá ti pọ̀ dájú ọbẹ̀ ọmọ ní Kẹ́hìndé. Ó gbé oyún mi, ó gbé oyún mi wá fọkùnrin òpònú akíndandá ní àgọ́ yìí. Òun náà sì gbọmọ ọlọ́mọ. Òun tún wá fẹ́ kí n fọwọ́ ara mi kí n fi pọ́nmọ mi. Ìnípọ̀. Àbúrò burúkú ni yẹn. Ìgbà àkọ́kọ́ tí fojú kan mọ́ mi rè, ṣé kí n mọ́ ní bọ́mọ mi sọ̀rọ̀ ni? Ṣé kọ́ mọ̀ mi mọ̀ rí mi bí apààyàn ni? Ṣé mo ní kí mo wá yọ̀bọ̀ sí yín? Ṣé kọ́ mọ̀ mi rí bí ẹni pé mo wá pààyàn ni? Kẹ́hìndé ló dájú. Èmi kọ́ ló dájú, èmi ìṣèkà o. Èmi ìṣèkà, mi ìṣèkà, bàbá abiyamọ gidi ni. Ìyá rẹ̀ gbé ọ lọ láti inú oyún ni, olórí burúkú ni èmi gangan ni mo jẹ́ mi rè wà tó bá ti kú. Àmọ́ ìtọ́jú rẹ̀ sọ̀gbọ́n, ìtọ́jú rẹ̀ níjẹ́ yọjọ́ pẹ̀lú ọmọ. O tí sọ bó ṣe mọ̀ mí náà. Mọ́kàndé ọmọ mi náà. O ò dá mi mọ̀, o ò rí mi rí. Bẹ̀rẹ̀ sí ní sọ bó ṣe mọ̀ mí.
Ẹsẹ̀ mi o! Ọ̀rọ̀!
Ọmọ Kẹ́hìndé
Mo ní mi ò mọ̀ yín rí.
Àkókò mọ̀ yìí.
Kẹ́kẹ́ parọ́ mọ́ra mi ní mi mọ̀ yín rí, ẹjọ́ ẹ ṣàánú mi.
Èmi àbùmátàn nígbà ẹ̀fọn.
Kẹ́ni ó pọ̀ ṣọ́ ọ̀gẹ̀.
Ẹ gbọ́ ọ, kí ló dé tẹ́ tún wọ́n mi wá sí school?
Ṣọ̀gán Kẹ́ni, ìwọ ni kọ́kọ́ ló wà ní school yìí mẹ́rin. Èyí tó sọ pé wọ́n làwọn ó bìbà ẹ jẹ́ kèmí ṣàjẹwọ́ fún mi. Ó mọ̀ pé táwọn bá ti ráwọ̀, wọ́n máa jẹ́wọ́ fúnra wọn. Ṣòro òun bó ṣe wà Ríkì, ìwọ ló wá wá sí school rẹ̀. Bó èmi Fúnbí lèmi wá wá sí school. Ibi tí Fúnbí bá wà ní kò sọ fẹ́mi kémi lọ bá.
Mo ti mọ̀ náà, mo ti tẹjọ kóra yín lẹ́sẹ̀ lẹ́sẹ̀ tẹ́ ń bọ̀. Anyway, Fúnbí máa wà ní library, you can check out.
Oh, really?
Yeah.
Ẹ jẹ́ kémi tètè lọ bá Fúnbí. Ẹ mọ̀ nǹkan tí mo fẹ́ sọ fún ẹ ni pé sórí ọjọ́ tí Fúnbí bá ti gbà fún mi, bí mo ṣe ń wọnú ilé yìí lọ, kókò sọ fún mi pé yes I do. Máa fi ilé pọ̀ tí màá fọ́nà ọ̀rọ̀ kà fún. Mo promise yín màá ṣe nǹkan tó dáa fún. Okay.
So Ricky, what's up?
Ọ̀rọ̀ tiwa, ọ̀rọ̀ asọ́ tiwa, òun náà ni mo fẹ́ ká sọ tí mo ṣe wá báyìí ní school pé a ní láti sọ̀rọ̀.
Má sọ fún mi pé lórí ọ̀rọ̀ Fẹ́mi mi ò fẹ́ yìí ló ṣe tún wá sí school wá bá mi. Ó wá ti dúró kí n délé náà.
Oh my God, oh my God. Ó mọ̀ mi o. In fact, ó mọ̀ bó ṣe ń rí lọ́kàn mi. Ìfẹ́ bí ẹni pé kí n kú ni. Tọ̀sán tààrọ̀ tí ẹ mo máa ń rò. Mi ò lè sùn, mi ò lè jẹun, mi ò lè ṣe anything. Ìwọ ṣá mo kàn ń rò. Ó ti fẹ́ yí mi lórí.
Ricky, ṣó fẹ́ gbọ́? The truth is you are good looking. Ó wà okay. Ó dẹ̀ ní owó díẹ̀ dání, at least for a young man. But I am not attracted to you.
Kẹ́hìndé, ọmọ kan tó ṣẹlẹ̀, ọ̀rọ̀ attraction nìyẹn. Sometimes kò kí ń ṣe attraction at first sight. Ọmọ, Nǹkan tí mo ṣe ní kó fún mi ní chance nìyẹn. Mo dẹ̀ promise ẹ pé tó bá fún mi ní chance, mo máa tọ́jú ẹ o. I'll take care of you. Wo. Ha.
Ó mọ nǹkan, mo ní nǹkan tí mò ń ṣe lọ́wọ́ tẹ́lẹ̀. Tó bá sì fẹ́ jẹ́ ká continue discussion, bóyá ká ríra ní bar later. I have a lot of things to do.
Bar.
Yeah, excuse me.
Bar, okay. Okay. But you know I love you, right? I love you.
Máà tó sọ pé ó máa get back sí ẹ̀yìn lórí level yẹn, how far?
Èmi àti máà nìyẹn sọ̀rọ̀ níjẹta, àwọn ọmọ ẹ̀wọ̀n máà yẹn mi ò kó serious.
Hey guys, Sunny Sam.
Ah, Kenny, Kenny.
Hey baby. Alpha,
Kenny kò dáa náà, látàárọ̀ la ti ń dúró dè ẹ́ bí báyìí, má máa ṣe báyìí náà.
Ẹ má bínú, èmi náà ní kí n délé kí n freshen up kí n tó máa bọ̀. Alpha, àfájì ti lọ rẹpẹtẹ.
Ẹ wo àlejò tuntun ti dé, ẹ wá sáàbẹ̀ o. Kenny, ṣé kò pọ̀ létí?
Ó pọ̀. Sán ní Fèmí lẹ́jà. Sam, kí ló ṣẹlẹ̀? Má fi mi.
Good evening, ma. Please, ma, kí ni kí n bá yín get?
Ẹ gbọ́ Yorùbá. Ẹ ṣé ẹran gbẹ̀yìn yẹn ṣì wà? Ẹ fún mi pẹ̀lú juice.
Ẹran àgbẹ̀ṣe ti jẹ́ rí ni.
Ah, ó màmá láìkẹ́.
Ẹ fi mi náà.
Èmi tiẹ̀ láìkí yẹn kí n tijú ti yín.
Àná àti kí n tijú o.
Ọmọ lóye.
Ọmọ Yorùbá ni. Ìlú mi Daganja, ó ṣe yangàn, Abẹ́òkúta.
Ọmọ Abẹ́òkúta ni.
Bẹ́ẹ̀ni.
Ah, nice meeting you, ọmọ Abẹ́òkúta làá náà. Àwọn Abẹ́òkúta tá a bá ti ríra wa, a máa ń dára wa mọ̀.
But kí ló ṣẹlẹ̀? Mi ò rí Ricky bí báyìí.
Ricky ló pè ló fi dá lálẹ́ gàràgà. Látàárọ̀ ni nọ́mbà Ricky ti switched off. Èmi ò mọ̀ nǹkan tó ṣe mí mọ́ bí tó lọ. Bẹ́ẹ̀ nígbà tèmi àti ẹ̀ sọ̀rọ̀ láàárọ̀ yìí, ó mọ̀ pé bíbá ìlà wa, so mo mọ̀ pé máa bá bíbá ìlà
I hope it's fine. Ẹ wo, mo fẹ́ lọ yìí sára mi so that màá lè rí inú wọn ti ṣe dáadáa.
Ẹ jọ, ọtí mélòó ló mu tó ń tọ̀ léraléra látẹ̀kọ́?
Kí ló dé tó ń complain? Ṣebí ìwọ náà ló fi kọ́ mi. Mo wá mọ̀ mo jù ẹ lọ ń sọ wá ń kàn.
Kí ló máa ń ṣe ẹ̀ náà? Wájú òpè méjì náà. Jẹ́ kó mọ̀ ìjà yẹn.
Ojú ilẹ̀ ojú Sáàmù gbà mọ́.
Ó ṣe jàre.
Mo ti gbọ́ yà lọ́tọ̀ lọ́tọ̀.
Jẹ́ kí n tẹ̀lé.
Èyí náà fẹ́ lọ restroom. Ẹ jọ, is it not what I am thinking?
No, what you are thinking, your motherfucker.
Kóbìnrin méjì máa wọ restroom papọ̀.
See, ẹ rí i pé ó wà ṣe pin, very fine girl. Ricky ni mo mú wá fún un pé at least bóyá tó bá ń date Ricky, á lè Fèmí lọ́rùn sílẹ̀. What do you think?
Lóòótọ́ lọmọ yẹn fine, but ó lábẹ́òkúta lòun ti wá. Ó dẹ̀ mọ̀ pé àwọn ọmọ Abẹ́òkúta wọn máa tí rìn ẹsẹ̀ wọn ti máa ń là. Kó má ìkó tó máa fi tiẹ̀ kó bá Ríkì, àbí kí ló feel?
Ọ̀rọ̀ bá tiẹ̀ jẹ́.
Ah, Sam, asọ́tọ̀ ẹ̀ pọ̀.
Àbí wèrè ni ẹni? Kò fẹ́ dá fún ẹni.
Kí ló ṣẹlẹ̀?
Nígbà tó ń sọ̀rọ̀ ní sọ́jà pé nígbà tó introduce ara ẹ̀ mi gan sọ fún ẹ pé ọmọ Abẹ́òkúta ni mí.
Ṣọ́mọ Abẹ́òkúta ni ẹ ni?
Ọdún ọ̀nà ọmọ ìlú wo ni wọ?
Ọmọ Oǹdó ni mí, wàá dẹ̀ ti sọ̀rọ̀.
Ọmọ Oǹdó ni wọ yìí, olórí burúkú ní ìran yín.
Wà á ṣó ń wọnú mi lójú àwọn tó wà ń bí ni, mi ò understand.
Sanni, kò lè tó yẹn náà, ẹ calm down.
Ẹ wo Fúbi, ọ̀rọ̀ dọ̀rẹ́ mi àti ẹ̀, ó lọ́rọ̀ kan tí mo fẹ́ sọ fún mi tó dẹ̀ wà very important tí kì mi àti ẹ̀ rán ta lọ́sọ̀.
Jókòó jàre onílọ́wọ́. Ah, ah, Sam ló jókòó yìí, Kẹ́mi ló jókòó yìí, ṣáájòjì wa ni wọ́n. Sọ tó bá fẹ́ sọ láàárín wọn.
Owó gan tiẹ̀ pọ̀, ó mọ̀ bóyá ọ̀rọ̀ tó fẹ́ sọ fún ẹ, ó lè ní ìdá ti di ẹ̀mú bí, àbí kó gbá ẹmú bí, àbí kó di ẹ̀mú bí, tẹ́lẹ̀ jọ.
Irọ́ tiẹ̀ ni bí Sọ́ní ṣe máa ń ṣe nìyẹn. Tó bá ti di pé ó fẹ́ móbìnrin lọ sẹ́yìn báyìí, ó fẹ́ lọ àbòsí ló. Kí ni nǹkan tó fẹ́ bọ́mọ ìsọ tó lè sọ ń bí?
Kí ló dé tó ṣe ń takùn mi lẹ́nu ayé ẹ̀fẹ́ kan? Kí ló ń ṣe bọ̀bọ̀ yìí náà? Ó lè fèsì gbá ẹ̀ náà.
Bàbá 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 mi pa àwọn ta ní kán bá wa ọ́dà nǹkan ẹ̀ ní bá jábọ̀.
Jẹ́ ká.
Ààbò máa tán.
Mi ò gbàgbé arínádẹ́gbò ìbọn mi.
Ọba tó lọ Alóhun lọ́dọ̀ o.
Mi ò gbàgbé arínádẹ́gbò ìbọn mi. Yóò jọ̀rún lá pàǹságà ọbẹ̀ o, yóò jọ̀rún lá pàǹságà ọbẹ̀.
Fi mí dára ire.
Ọlọ́dẹ tó rè gbẹ́ o tí ò mẹ́ràn bọ̀, yóò jọ̀rún lá pàǹságà ọbẹ̀.
Àtúrí ẹni tí ó sàn ṣe.
Ọlọ́dẹ tó rè gbẹ́ o tí ò mẹ́ràn bọ̀, yóò jọ̀rún lá pàǹságà ọbẹ̀ o. Yóò jọ̀rún lá pàǹságà ọbẹ̀ o, yóò jọ̀rún lá pàǹságà ọbẹ̀.
Ìwọ ló dá dáadáa tó dá ohun gbogbo sáyé.
Ẹ ǹlẹ́ o, ẹ ǹlẹ́ o, o ẹ kú iṣẹ́.
Èdùà onísábàbí rẹ̀ wá fàyè mi ṣe sábàbí rẹ̀.
Ọlọ́dẹ tó rè gbẹ́ o tí ò mẹ́ràn bọ̀, yóò jọ̀rún lá pàǹságà ọbẹ̀. N ò gbàgbé arínádẹ́gbò ìbọn mi.
Ojú kókókó má má fọ́, ọ̀gẹ̀dẹ̀ kókókó má má rọ.
N ò gbàgbé arínádẹ́gbò ìbọn mi.
Jẹ́ à lọ, jẹ́ à lọ.
Kí ló dé tó fẹ́ fojú gbẹni ẹlẹ́ni ṣubú? Kí ló wà lára tó ń wò wọ́n tó yẹn?
Fẹ́ tẹ̀lé ni.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ rí i pé guy yẹn handsome. Ó tún wá wọ aṣọ ọlọ́dẹ. Inú movies ni mo ti máa ń raṣọ yẹn, but mo rí yìí, oh my God, I am 100% amazed.
But Kenny, kí ló amaze ẹ̀ nínú nǹkan tó wọ̀? Ṣaṣọ tó wọ̀ ló amaze ẹ̀ ni àbí fine to fine?
Mo méjèèjì, the guy is cute, ẹ jẹ́ ká yọ tẹ̀gàn kúrò.
Ah ah.
Kenny, ẹ jóná, ẹ má ìka parọ́ fúnra wa o. Ṣé Kenny wà òkè ṣá? Kenny, nǹkan tí ń ṣe ẹ́.
Mi rò bẹ́ẹ̀.
Ó dà pé Kenny ní deliverance. Ó ní ìdẹ̀ because tó bá ní deliverance ni olóde lásán lásán wọ́n gbogbo ẹ̀ ṣe rí.
Àbí orí àbí.
Kò fine, kò wọ́tẹ̀. Ìwọ tó kàwé, ó wá sọ pé olóde lásán lásán, riffraff yẹn ló wá láìkì. Nǹkan ń ṣe ẹ́.
Wo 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 wo, ẹ má fẹnu ẹ tẹ, ẹ má bá mi fi bù. Ẹ filẹ̀, mo like ẹ.
Ìyàwó ọlọ́dẹ nínú kúrúmọlẹ̀.
Ẹlẹ.
Ìyàwó ọlọ́dẹ.
Ọ̀dẹ̀ ni ẹ, ọ̀dẹ̀, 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 ọlọ́dẹ òun ṣèyàn.
Ṣé adé lè máa lọ?
The guy is cute. Ẹ yọ tẹ̀gàn kúrò. You know he's cute.
Ọlọ́dẹ is cute.
Ọlọ́dẹ, you so cute.
You cute you.
Tẹ̀lé tẹ̀lé lóde tẹ̀lé kẹjọ máa lọ.
Bọ́rọ̀ bá dẹ̀ tán, ojú àtẹlẹ́gàn àtàláyọ̀nù
Ẹni ta ní kó gbé pepper soup wá dànù. Nǹkan tó wáyé ó gbọ́dọ̀ jẹ pepper soup. Ṣé dìgbà téèyàn bá yó ni? Mo mọ service yín slow gan lè ní. I don't understand. Ebi ń pa ẹ́. Ṣé bó ṣe jẹ́ṣu àtẹ̀yìn láàárọ̀? Ẹ lẹ́ o.
Mọ́níjà jáde. Irú ìjáde burúkú wo nu? Ṣé bí mo sọ fún wọn pé tí mo bá ti ń bọ̀ láti wọdẹ yín dọ̀dọ̀ wọn, ṣé wọn àbá ń kówó ẹran lẹ̀ ni?
Wọ́n kó fún mi sà.
Wọ́n kówó ẹran bẹ̀lẹ̀. Ẹ bá ń kó owó gangan ló ṣe kókó. Lórí tí mo ṣe ń béèrè wọn nù, kì í sáwọn gangan ni mo fẹ́ rí. Ẹdún ẹ̀ mọ́ ìlọ́ o, ẹ jẹ́ ń kàwó kó mọ̀ bá dàbí pé iye tẹ́ ẹ kó fún mi ò gbá wà mọ́ jiyàn so. Ó pé, ó pé. Ẹ bá ń sọ pé ń gbẹ̀ràn wá lọ́la.
Mo ń bọ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ìwọ o, ẹ̀yin kọ́?
Mo láì gbogbo nǹkan tẹ́ kó sára yìí.
Àìmọ́ fọkàn o. Ogun ní ogun nù, ogun abẹ́nú gọ̀ǹgọ̀. Ẹ dákun sí òsì.
Ah, kò sí nǹkan kan. Ẹ mo láì gbogbo bẹ́ ṣe máa ń ṣe. Orúkọ tèmi ọmọ Kẹ́hìndé ni. Àwa ṣe IT nílùú yín níbí báyìí. Bẹ́ẹ̀ ni.
Mo gbọ́dọ̀ mọ́ Kẹ́hìndé wọn, àwọn IT àbíkí ẹlẹ́wà sí wọn, eléyìí ni ò fi bẹ́ẹ̀ yé mi. Abùmọ̀tán ló kọ tèmi náà. Bẹ́ẹ̀ ni, ọdẹ ni mí.
Mo láì orúkọ yín. Ọdẹ ni yín.
Bẹ́ẹ̀ ni, ẹ dákun, ẹ má bínú, ṣé ẹ nílò ẹran ìgbẹ́ ni àbí wò?
Kì í ṣe pé a nílò ẹ̀ bẹ́ẹ̀, àmọ́ èmi nílò ẹ̀, bóyá ẹ lè gbé wá sílé.
Kò síbi tí n lè gbé wá.
Ẹ má ṣe home service.
Kò síbi tí a gbé mi sí tẹ́mi ò wá. Kí ló kàn mí?
Ọlọ́run, gbogbo fìlà yín, gbogbo yín máa ń múra, mo kàn láìkẹ́ mo kọ́ yín jẹ gan.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Àwọn èèyàn sọ fún mi bẹ́ẹ̀ rí. Àwọn èèyàn máa ń rí sẹ̀sí bí ẹni pé kò mọ̀ dá ní.
Ìjà. Iṣẹ́ ṣe la gbà.
Ẹ ṣeun, ọmọ Yorùbá gidi ni yín.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ẹ jẹ́ kí n gba nọ́mbà yín kẹ́ lè wá gbé ká mi mọ́lé.
Níwọ̀n àgbéká yín mọ́lé ní gidi ni, ń sì kó wá burúkú.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ ń bọ̀, ń bọ̀. Ìfi bẹ́ẹ̀ mọ̀ lórí ni òun máa ń wò ó pé fáwọn èèyàn ni ẹ má bínú o.
Ó wà sí bẹ́ẹ̀.
Ó ní, ó ní. Tìsàlẹ̀ gangan ní tọ̀dọ̀ mi o.
Mo ti
Abùmọ̀tàn ló kọ mi.
àbùmátàn.
Abùmọ̀tàn.
Kẹ́hìndé lórúkọ tèmi.
Tẹ bá ti pè mí, ẹ sá sọ pé ọmọ Kẹ́hìndé ní sọ̀rọ̀, yìí ni wọ́n máa ń ṣèbù rẹ̀.
Sí wàhálà, mo like ojú yín, mo like gbogbo ẹ̀.
Ẹ ṣeun. Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ má bínú, ṣé mo lè fi style hug yín?
Sẹ́lẹ̀.
Kí n fẹ̀gbẹ́ kò yín lẹ́gbẹ̀ẹ́.
Kò sábúrú bẹ́ẹ̀, kò sábúrú bẹ́ẹ̀, ṣé torí mo ní.
Sórí àtìgbà tí mo ti fi ojú mi kàn ẹ́, mi ò mọ bí ìfẹ́ náà ṣe dé ọkàn mi. Àmọ́ má jẹ́ kí n parọ́ fún ẹ. Mo nífẹ̀ẹ́ ẹ. Kódà ìwọ nìkan ni nǹkan tí mo fẹ́ràn jù ní ayé báyìí.
Ṣé wọn pé tí n bá ní mọ̀ tí wọn kì wọ́n parọ́ ni? Àmọ́ nǹkan kan wà tí ò tí ì yé mi, kó má lọ jẹ́ pé ṣe ni mò ń lálàá. Torí ẹ̀rù ń bà mí kó má di pé ń tiẹ̀ wá kàn jí lójú oorun ló di pa àlá ni mò ń lá.
Ẹ á sí lórí oorun, á sùn, ò lálàá kankan. Bó ṣe rí gan ni mo sọ fún ẹ.
Ọlọ́run ṣe èmi náà nífẹ̀ẹ́ rẹ o, àmọ́ nífẹ̀ẹ́ rẹ o, bó ṣe wà ẹ̀mí mi ní ọ̀, tí n bá rí ọmọ yín kú ni.
A ò tiẹ̀ ní kú fún kókó kan bí kò ṣe yíyẹ.
Àmín, àmín, sí Èdùmàrè.
Ó mọ gbogbo àwọn nǹkan tó máa ń dá mi lọ́rùn.
Kínú?
Gbogbo bó ṣe máa ń wọ aṣọ ọdẹ, ó bó ṣe fi fìlà yìí síbí, ó ń dá mi lọ́rùn.
Ń rìn mí, ń rìn mí.
Ó rìn ẹ́. Ó tún wá fi ojú jọ olórin kan tí wọ́n máa ń pè ní Akon.
Ìkàn.
Akon kọ́, Akon olórin ni.
Ó jọ mí.
Ó jọ ẹ́ dáadáa.
Òun náà máa wo orú ẹ̀ṣọ́ mi nu.
Máa ń wọ́ tí
Ẹ ṣe dáadáa ń gbà ọ́.
mo nífẹ̀ẹ́ lọ́pọ̀lọpọ̀.
Èmi náà nífẹ̀ẹ́ rẹ o.
Ó fẹ́ràn dáadáa. Ọjọ́ wo ni o máa wá mú mi lọ sóko ọdẹ?
Àmọ́ ló kọ́ ọdẹ o. Àkókò ọdẹ bíi ti bó. Ìwọ ti rẹwà kọjú òkú ọdẹ. Nǹkan máa jẹ́ yẹn nínú oko, ìyá ń bẹ lóko.
Dákun, má lọ, má lọ gbẹ.
Mo fẹ́ tẹ̀lé ẹ lọ. Gbogbo nǹkan tó bá jẹ mí nígbà tí mo bá ti wà ń bẹ̀, mo máa fara mọ́. Ìfẹ́ là ń sọ̀rọ̀ nípa ẹ̀.
Ó tẹ̀lé mi, ìfẹ́ kí nǹkan jẹ ọ́ ni, ìfẹ́ kí nǹkan kan sára rẹ̀ yìí.
Ò ń gbé nǹkan kan sá, ò ń mú nǹkan kan sá pamọ́ fún mi ní.
Èmi òun ò gbé nǹkan kan sá fún ọ, tó bá ti jẹ́ fẹ́ já lọ, àwọn ọmọ lọ.
Wàá mú mi lọ.
Bó bá ti yọrí ó ti yégun, ìmọ̀ lọ, ìmọ̀ lọ.
Wàá mú mi lọ.
But ẹni tó bá ní problem, ẹ má ṣòpò pè mí, ẹ pọ̀ lọ́hùn, ẹ pè fóònù nọ́mbà rẹ̀.
Adé gbé gbẹ̀ngbẹ̀ bí tó le.
Ó sọ fún mi pé ìgò kan, ìgò méjì kò kí ń jẹ́ kó wáyé, ó ti ń high already.
No, one and a half ló ṣì mú náà.
Ó mọ ẹ wò, ẹ wò, I am too happy tonight.
One and a half yẹn gbé travailler.
Ẹ wo orú Ríkè sí Ríkè àti Kẹ́ni ọjọ́ lẹ̀pọ̀ despite the fact pé orúkọ wọn papọ̀, tí ìgbín bá fà ìkara ń tẹ̀lé. Ẹ̀dẹ̀ wo èmi náà, Fúnbí is the woman of my heart despite the fact pé kò tí ì gbà fún mi. Dúpẹ́ lọ́wọ́ ẹ, dúpẹ́ lọ́wọ́ ẹ, ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún, ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún Tóyìn, ó try.
Ọ̀rẹ́, nǹkan tó ṣẹlẹ̀ ni pé mi ò ní pẹ́ wọlé torí nǹkan tí àìkó síta yìí kó má di pé ó ṣàtìyé yín. Kí ni màá jókòó ṣe láàárín yín? Mi ò ní yù.
Ẹ báwo ni ó ti yé mi, ẹ̀yin tẹlóbìnrin ẹ wọlé lọ pẹ̀lú wọn. Àwọn tá a lóbìnrin àmọ́ bá ṣe máa ṣe ra wa. Ẹ ní sùúrù kí everybody tó lọ.
Well,
Question kan wà tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀yin obìnrin tẹ wà lórí ìjókòó yìí.
Ó yá, okay.
Ẹ jọ kíkìlẹ̀ tó wà. Ẹ wò mí, mo níwájú mo nẹ́yìn, mi ò ní love. Nǹkan ẹyọkan tí mo ní nìyẹn. Ẹ máa rí ọkùnrin tó máa love yín, ẹ ní gbà fún. Àwọn tí ó máa gbá yín lójú, gbá yín nímú lẹ máa like. Why? Why?
Ṣé love la fẹ́ jẹ ni?
Tí ó bá sì sówó lọ́wọ́ ẹ̀, a lè love ẹ̀. Owó rèé, ìfẹ́ rèé.
Àbí
Kí ló sọ, my dear?
Owó. Ìfẹ́ ló fẹ́ jẹ nàbó.
Adamu
Love.
Take it easy na, ọ̀rẹ́ mi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Love.
kò bú náà, ó ń sòtọ̀rọ̀ fún mi.
I am a stupid man at this time.
Ta ló ń jẹ lọ?
Ẹ jẹ́ kó sọ̀rọ̀ sí mi.
Ṣé love là ń jẹ ni?
ẹ dúró, ẹ dúró, owó,
Nǹkan tó ń try àti sọ fún mi ni pé tó bá wà lọ́wọ́ mi tí mo dẹ̀ ná dáadáa fún Fúnbí, Fúnbí máa gbà fún mi àbẹ́.
Owó, kí là ń fowó ṣe?
Bí ọmọ ayò.
And again, you can't talk to my friend like that. Má rò pé bóyá torí ó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ kó máa fọ opportunity ẹ̀ máa enter ẹ̀ kó háì o.
No, kò bú náà.
Ah, no, èwo ni ìtumọ̀ pé ṣówó nífẹ̀ẹ́ ni? Ṣẹ́ni tó ah
Baby, owó ló ń jẹ́ kó dúró re o.
Wọ́n rí pé ìwọ ti ń kánjú, o tó fẹ́ wọlé lọ. Ní sùúrù, ní sùúrù. Àwa tábà tiẹ̀ lóbìnrin á lọlé lọ lórí ẹyẹ.
Ọlọ́run ló mọ nǹkan tí gbogbo yẹn àti ṣe nínú ilé látàárọ̀.
Wo orí Kẹ́hìndé ó tiẹ̀ fẹ́ pé mọ́ kò tiẹ̀ yé mi rárá, orí ò yé mi.
Kò tiẹ̀ yé mi. Bí a kì í sọ pé orí ẹ̀ pé mi àbí kò pé mi, mi tí ẹ̀mí lè tí mo tiẹ̀ fẹ́ sọ ní méjèèjì.
Báwo ni ṣe ń gbà rà? Àbòsí lélẹ̀ tó fẹ́ máa ṣe nà. Àwa méjì jọ mọ̀ pé bọ̀bọ́ yẹn kéré, ó kéré sí level Kẹ́hìndé nà. Ṣé ó fẹ́ máa fi gáyẹn wé Ríkì ní kó àwọn máa ríru bọ̀bọ́ yẹn pẹ̀lú Kẹ́hìndé? Ó dẹ̀ ló mọ̀ nǹkan tó fẹ́ sọ.
Ìwọ ló dẹ mọ́ ó, bóyá tó bá ti dé kò bí.
Jọ, kí la jẹ́ rẹ̀ fún tí mi nílé kan?
Hey girls, ṣé wàá pa?
Kẹ́hìndé, kí wá ní ìwà àti bọ̀bọ́ yẹn ṣe nílé látẹ̀kọ̀?
Yes.
Ní kí ni wọ́n ní kó sọ̀rọ̀ over 2 hours ní ilé ìjọba ní ilé. O bọ́tà ó lìkì mọ́ bẹ́ẹ̀ ni kí lẹ̀ ń ṣe?
Ẹ má bínú. Ẹ jọ̀ọ́, báwo ni ọ̀rọ̀ ayé mi ṣe kàn yín? I don't understand you guys.
Ṣo fẹ́ gbọ́, ó kàn wá, kódà ó kàn wá gidi gan ni. Láàárín èmi àti Kẹ́hìndé, ìwọ náà wo Ríkì sí ọlọ́dẹ lásán lásán. Gáyẹn tó ó below standard ẹ̀ náà, kí ló fẹ́ máa sọ? Kẹ́hìndé.
Ẹ kó tó di pé ẹ bẹ̀rẹ̀ sí í nọra yín, mo like ẹ bẹ́ẹ̀. Àmọ́ mo ní question kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ. Ìwọ Tóyìn, ǹjẹ́ mo ever bí ẹ rí àbí mo ever dá sí relationship wa àti Sam rí? Ìgbà tó fẹ́ fẹ́ Sam, ṣé mo sọ fún ẹ pé ó wà too low to your standard àbí high àbí nǹkan kan?
No, but actually, bọ̀bọ́ yẹn ò below standard mi náà. As a lady, ìwọ náà mọ̀ fúnra rẹ̀.
Well, answer tí mo fẹ́ o ti sọ fún mi láti bẹ̀rẹ̀, ó ní no, definitely mi ò kí ń dá sí. Ìyá wa lẹ́kọ̀ọ́lẹ́jà, ǹjẹ́ mo bí ẹ rí pé kí ló dé tó ṣe fẹ́ fẹ́ Sanni àbí tó ṣe ń fẹ́ Sanni? Ǹjẹ́ mo dá sí relationship wa àti Sanni rí? Sanni ga o, Sanni kúrú o, ṣé mo bẹ́ẹ̀ sọ rí?
Ọ̀kẹ́hìndé, láàárín mi àti ẹ̀, à ń wíru òun wíru. Kí là ń sọ? Ibẹ̀ yẹn kọ́ là mọ́rọ̀ lọ, bí táwọn mọ́rọ̀ lọ gangan gan bẹ́ẹ̀ ni kò sọ̀rọ̀ sí. Gbàgbé tèmi.
Anyway,
Thank you for your advice. Mo appreciate ẹ̀yin méjèèjì gan. Àmọ́ á dá nítorí Ọlọ́run kí ẹ kọjú mọ́ nǹkan tó kàn yín. Ṣé rí nǹkan tí ò bá kàn yín yẹn, ẹ ṣe kí ni gbójú kàn bẹ́ẹ̀. Is that fine?
Àgbà kí n ṣọ̀rẹ́.
Àǹtí mo mọ̀ kó tó wọlé sọ fún wa kí ni nǹkan tí wàá gbọ̀bọ̀ yẹn ṣe nílé.
Wọ́n ní sọ fún wa.
Kí ni ọkùnrin àti obìnrin kí ló máa ń ṣe nílé tó bá ti kú àwọn nìkan ṣoṣo?
Ó ta fún ẹ Kẹ́hìndé tó bá jẹ́ kẹ́hìndé fẹ́ sọ.
Ó wà lára ẹ̀.
Bí ẹran orí rẹ̀ sí, a máa yídìí kiri bí odó. Àdàràdà yẹn. Tí Kẹ́hìndé.
Kẹ́hìndé, kí ló ṣe ẹ́?
How?
Hope you are alright. Especially in the head.
Excuse me.
Excuse you. Jọ torí Ọlọ́run, ṣé o fẹ́ máa fojú lẹ̀ máa fẹsẹ̀ rìn ni? Can't you see that rich guy likes you? Ó wá láti ilé olówó. He's handsome. Kò ugly. Èèyàn wá kí wa, ó dẹ̀ gbé ọkùnrin, ó dẹ̀ gbé wọlé tó bá yẹn. Does it make sense?
Oh babes, jọ fi mí sílẹ̀. Ah, nǹkan tó bá wù mí mo lè ṣe now. He's not even my boyfriend, let alone my husband. Tó bá wù mí máa gba ọkùnrin láyè kó wá sínú ilé mi. Tó bá wù mí mi ò ní gbà. Ṣé òun ló sanwó ilé fún mi ni?
Babe, ṣé kìí ṣe pé nǹkan tí mò ń rò, ṣé kìí ṣe pé òun bá wọn rí chi yẹn, ṣé kìí ṣe pé ó tún bá wọn gbọ́jà ṣá?
Are you okay? Ah, stop ẹ, mi ò like ẹ. Ah, what's that? See, life is about choices and it's my choice. Nǹkan tó bá wù mí ni mo lè fi life mi ṣe.
Nǹkan tó bá wùn ẹ́ ló lè fi láìfẹ́ ṣe. Ṣé bọ̀dá àbí bàbá ọlọ́dẹ yẹn?
Ah.
Ṣé yẹn ló dẹ̀ fẹ́ jókòó tì?
Hey God, can we just change the topic or we walk quietly? Ah!
Okay.
Ẹni wọ́n torí
Ó ti bà mí jẹ́ tí ń bá parọ́ mọ́ ọ lókun.
Ẹ má bínú.
Ẹ má lọ, ẹ má lọ, ẹ káàbọ̀. Ẹ jókòó, ẹ jókòó, ẹ já ṣe yín lálejò. Nínú ẹran ìgbẹ́ tí mo gbé wá, dákun bá ń bù fún wọn, jẹ́ wọ́n jẹun.
Àwọn wo ló ń ṣe lálejò jẹ́ fi wọ́n sílẹ̀?
Ọ̀rọ̀ yẹn pọ̀ Kẹ́hìndé.
Bọ̀ ọ̀rẹ́ mi mọ̀ pé o lálejò òde tilẹ̀kùn lẹ́yìn.
Èmi náà mọ̀ pé ẹ máa já wọlé bí ẹran tí ò lókun.
Bẹ́ẹ̀ni.
Ó bad now, ó dẹ̀ tún sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Kò yẹ kí kọ́tì sọ fún yín pé ó yẹ kéèyàn tiẹ̀ kọ́kọ́ kanlẹ̀kùn kéèyàn tó wọlé. Ẹ kàn já wọlé gbà, ẹ̀dẹ̀ ń bọ̀ bẹ́ẹ̀.
Má bá wọn sọ̀rọ̀ bá wọn, ṣé ń jáde lẹ́yìn?
Àjà náà bọ̀ rubbish lọ ṣe yẹn náà.
Má bínú o. Lè lọ́mọra yín pẹ́kípẹ́kí. I go love o, ọ̀rẹ́ mi.
Anyway, mi ò bínú. Ọkọ mi olówó orí mi. Ọmọlá. Orí òrẹ́rẹ́ orí ń pariwo. Àbùmátàn ọkọ mi. Ẹni tó bá ní kémi àti ẹ máa fẹ́ra wa ká má pè. Ẹni náà báyìí.
Wọ́n ẹ jẹ́ máa pẹ́, máa pẹ́, ẹ máa pẹ́,
máa pẹ́ o, ẹ wò ẹ bára yín pẹ́, ẹ bára yín dọjú alẹ́, obìnrin àbíró, ọkùnrin Ẹ wo àwa lọ́nà ẹ̀ka fún yín láyè.
àbíyè.
Ẹ ṣé o.
Ẹ̀yin yàtọ̀ sáwọn ọ̀sìnwó ènìyàn.
Ẹ ṣé o, ẹ bọ́ta.
Èèyàn ní ìfẹ́ sọ̀rọ̀ tí mo sọ pé ìfẹ́ sọ̀rọ̀ torí tí n bá sọ̀rọ̀ lójú wọn, ó lọ pé o ti bà mí jẹ́. Ìkíra àwọn nǹkan tó ń kọ́ mi yìí.
Ire.
What is it? Kí ló dé tó ṣe like mi? Kí ló tó like body mi? At least mi ò sanra jù, mi ò dẹ̀ gbẹ jù. Kí ni nǹkan gangan tó fẹ́ lára obìnrin tí mi ò ní? Ṣé mi ò rẹwà tó ni? Àbí ṣé bí mi náà ni?
Àbá, má sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà. You're a beautiful girl. Ọmọ tó rẹwà ni ẹ́.
Thank you.
Mo ṣe mọ̀ pé Kenny ni mo ti kọ́kọ́ fojú sí lára and ọ̀rẹ́ ẹ̀ ni Kenny, she's your friend. And it's, you know, kò right now. Ọ̀rẹ́ ẹ̀ ni, I can't be cheating on her. I can't do that.
But everybody ló mọ̀ pé Kenny ò like ẹ. She doesn't like you. Tó yẹ mo ṣe padà wá, for sure first time tí mo kọ́ rí ẹ ni mo ti kó ẹ jẹ, mo love ẹ, as in mi mọ̀ nǹkan tí mo lè fi describe tí mo ṣe nífẹ̀ẹ́. And mi mọ̀ nǹkan tó dé tó yẹ pé kò wá fara sọ, àfojú sọ, òkan tí ẹ wo side mi. O wo side mi, mo nífẹ̀ẹ́ gan ni.
Well, nǹkan tó ṣẹlẹ̀ ni pé sórí Kenny ẹ̀ mo sure pé ó kàn play hard to get ni. Yeah, mo sure pé aago mi ló máa dé adìyẹ Kẹ́hìndé gbẹ̀yìn. Yes, and come on, ọ̀rẹ́ lẹ jẹ́ now. Tí bá ṣe rí nǹkan bẹ́ẹ̀ yẹn sí, it's just going to make me a useless and stupid, stupid man.
No, Ricky, don't talk like that. Èmi nífẹ̀ẹ́ gangan, nílé ò kì í ṣe fake love. Kàn tí ẹ fún mi ní chance. I'm a good girl. Mo nífẹ̀ẹ́ tọkàntọkàn. And Ricky, all I just need is just 5 minutes. Please, please. Eh? I love you so much.
Ẹ wo,
Èmi ò rò pé mi lè dúró de Kẹ́hìndé mọ́. Adẹ̀dú látàrọ̀ àdúrà látàrọ̀ kò dé. Ẹjẹ́ àwọn lọ jàre. Àwọn máa ṣe sùúrù. Tó bá pẹ́ Kẹ́hìndé ni, ó máa dúró dè wá. Táìmù tẹ̀ náà lélẹ̀, ó ní nǹkan tó ń ṣe ni, kò ṣáà ń dédé pẹ́ báyìí. Ẹ ká dúró dè.
Kò ń dédé pẹ́ kí ni o lọ́rọ̀ sọ̀jà yìí, ṣé wọ́n ní ó máa mẹ́yà àṣàfi dúró sí ìgbà yìí sìn.
Ẹ jẹ́ ká dúró dè, kò ní pẹ́ dé. Ẹ wò ó sìn, táìmù tá a fi dúró kò tó táìmù tó máa fi dé mọ́.
Wọ́n náà máa ń dúró dè wá.
Kò lọ́rọ̀ rẹ lẹ́nu. Àwọn àbúrò náà dẹ̀ dúró látàrọ̀ òun ló ń pààyàn ló fẹ́ gbà.
Ó yẹ kó ti pa ó yẹ kó ti
Ebi ń pa, ebi ń pa, ebi sàtìmí lára mi. Àìsàn tó wà ní fídíò wa lọ máa ń Ìjọba jẹ́ ni.
Tiẹ̀ tí mo fi jẹ.
Ọlọ́ ó ti láìpẹ́ oúnjẹ jù.
Kí ló ṣẹlẹ̀? Gbogbo nǹkan tó wà nílẹ̀ báyìí, láìsí tó wà nù kí ni ẹ̀ ló ṣàfẹ́ microwave ló fẹ́ jẹun.
Bó ṣe jẹ́ tó náà kò tó bó ṣe wà yìí.
Jẹ́rìsì, ló máa dé ń sìn.
Principal ló dá mi dúró. Mi kàn wá òkè lẹ́jọ́ mẹ́ta yìí. Òyì ń kọ́ mi, mo ṣe ń yàgbẹ́ ni mo bí.
Pẹ̀lẹ́.
Mo rò pé ó sọ pé ó ti lògùn malaria ni.
Mo ti lò but kò ṣiṣẹ́, mi ò mọ̀, kò gbọ́.
Ó ní láti rí dókítà ni.
Dókítà nìkan kọ́, ó ní láti lọ sí hospital. Ká mọ̀ ṣe self medication mọ́.
Ọlọ́run.
Ó better.
Kẹ́hìndé, Kẹ́hìndé, ewo ìjọba lọ sọ ẹjọ́ lò. Wá gbé. Kẹ́hìndé, ẹjọ́ máa lọ. Ó yẹ yóò gbé dáadáa jọ tó lọ lọ́wọ́ mi. Ẹ kalẹ́ o.
Ah ah.
Ẹ kalẹ́ ọkọ àbùmátọ̀.
Ire rèé o.
Ẹ kújọ́ mẹ́ta.
Ire rèé o, jókòó jókòó.
Adẹ̀kọ̀rẹ̀ náà, mo kàn ń lọ ní o ní à. Mo gbọ́dọ̀ gbá mi kọjá kí n má kí i. Èyí tó lè fẹ́ kó oríire o.
Mo sáfẹ́ wò pé àìréwú lọ́sàn-án.
Èrè náà kárí inú mi dùn gan ni.
Ire bí ti bò.
Ẹ kú oríire.
Kò tí ì yé mi náà, oríire wò ń bẹ o.
Ṣé mo pé ìyàwó yín lóyún ni?
Ṣé díẹ̀ ríre ire wọ́n gan ní lọ? Èmi rò pé ọmọ Kẹ́hìndé nìkan ni mo mú mi sí é ní. Àti gbogbo yín irú kan náà ní oríire ni oyún kọ́, oyún ni.
Ṣé ẹ ń ṣe eré ni? Ẹ mọ̀ ẹ ṣe ẹ mọ̀ pé nǹkan tí mo sọ yìí serious. Ìyàwó yín lóyún, ṣé ẹ mọ̀ pé ìyàwó yín lóyún ni?
Ọmọ Kẹ́hìndé, dákun ló, ọmọ Kẹ́hìndé lóyún.
Ṣé ẹ ń ṣeré ni?
Ọmọ Kẹ́hìndé ò sọ nǹkan kan fún mi pé dákun ṣé gbogbo ọ̀rọ̀ yín bí kẹ́ mọ́ ṣe éfìfù àbí kí lẹ mọ́ ṣe káàkiri. Sọ́nà tí wọn náà tún fẹ́ gbà yọ rè kò yé mi ní o.
Ọmọ Kẹ́hìndé lóyún. Ṣé mo pé ọ̀rẹ́ tímọ́tímọ́ ẹ̀ ni mo jẹ́, mi ò dẹ̀ lè rí tí ó lóyún tí ò ṣe wá sọ fún yín ni kò yé mi.
Ọmọ Kẹ́hìndé tèmi ti lóyún.
Kò tẹ̀ ń sọ yóò ṣì yá mi, ó lóyún, ṣé ẹ̀ mọ̀ ni?
Ọmọ Kẹ́hìndé ò sọ nǹkan kan fún mi pé òun lóyún.
Ó ti lóyún.
Èmi wá lóde tí ò sọ fún mi tó fi jẹ́ pé ẹnu ọwọ́ ọ̀rẹ́ rẹ̀ ni mo ti ń gbọ́ pé lóyún.
Ẹ wo, èmi ò ní tèmi nǹkan tí mo fẹ́ sọ báyìí, ṣùgbọ́n ó ti lóyún, èmi ò dẹ̀ ní purọ́ fún yín pé ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wá, mi ò dẹ̀ lè rí ọmọ Kẹ́hìndé tí ó ti lóyún. Èmi kàn ń lọ ni mo ní à kí ìyá kí n kí kú oríire o.
Oríire gidi ni tó bá jẹ́ pé ọmọ Kẹ́hìndé ọmọ kì í tí gbà kì í tí fẹ́ gbà.
Ẹ mo èmi ní tètè máa mú kàn ní ìyá kí n kí.
Ó dà, ó dà, ó ṣeun.
Ó dà o.
Ó ṣeun.
Ẹ ṣe màá tún máa kí yín tí wàá kọjá.
Ó ṣeun, ó sì dúró kó mú mi àbí kí n tiẹ̀ wá kan fún ọ.
Rárá, ó dàárọ̀.
Àwọn ọmọ Kẹ́hìndé lóyún lóòótọ́.
This is not the right time. The right thing náà ni pé ká yọ oyún yẹn.
Ọmọ Kẹ́hìndé mi, ẹni bí ọkàn mi, ọmọ Kẹ́hìndé tèmi nìkan ṣoṣo. Dákun dúró, ṣé bó tiẹ̀ sọ pé ó nífẹ̀ẹ́ mi ni?
Ìwọ náà mọ̀ pé mo nífẹ̀ẹ́ lọ́pọ̀lọpọ̀, pé tí mi ò bá nífẹ̀ẹ́ rárá, mi ò ní wá pẹ̀lú ẹ rárá láti bẹ̀rẹ̀. Ó yẹ kó yé ẹ pé mo nífẹ̀ẹ́ lóòótọ́.
Èmi ló wá dé tó wá fẹ́ yọyún inú rẹ, èmi ló dé tó fẹ́ pa wá lọ́mọ, wá pọ̀ mọ́ wá.
Àbùmátàn, ìwọ náà mọ gbogbo nǹkan tí mo ní lọ́kàn, ó mọ gbogbo plans mi, àti wípé tí bá tiẹ̀ ni mo foyún lẹ̀, ṣé nílùú yìí ló fẹ́ fẹ́ mi sí ni? Àwọn òbí mi wà ń bẹ̀. Mo dẹ̀ ṣàlàyé fún ẹ pé ọmọ àtàpàtà dìde ni mí. Mo ní láti ṣiṣẹ́ kí n lè tọ́jú àwọn òbí mi, kémi náà tó wà òkè. Ẹ́n, gbogbo ẹ̀ ni mo sọ fún ẹ. Àti pé ìwọ fúnra rẹ̀ gan, iṣẹ́ wo ló wà lọ́wọ́ ẹ tó fẹ́ fi tọ́ mi, tó fẹ́ fi tọ́ mọ? Gbogbo ẹ̀ lèmi rò pọ̀ tí mo fi sọ pé ká yọyún yìí.
Aya mi, sórí ibi tó bọ́rọ̀ dé yìí, ọ̀rọ̀ wọn ti ń lójú túbọ̀ báyìí. Sórí tó bá jẹ́ ti iṣẹ́ ni, ilé òun ṣe nǹkan kan. Iṣẹ́ ló rọrùn jù láti ṣe. Sórí bó bá ti lọ síkò, yín sì wà bọ́ lẹ́kọ̀ọ́.
Èmi náà sì wáṣẹ́, yín sì ríṣẹ́. Iṣẹ́ ò le láti rí lẹ́kọ̀ọ́, òkú mọ̀ pé kò síṣẹ́ tèmi ò lè ṣe. Kódà bó ní nǹkan ṣẹ́ ń kọ́, tí n bá sì ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́, sọ mọ̀ pé ń máa fi bọ́, ń sì tún máa fi bọ́ ọmọ mi tí ń bẹ nínú rẹ̀ àbí òyọ́, á sì wálé kan á gbà, á sì bẹ̀rẹ̀ gbé ayé wa ló bá tán kò lè tó bá òun.
Nǹkan tí mò ń sọ náà nìyẹn. Sórí, tá bá yọ oyún yìí ni gbogbo plans yìí máa ṣe ṣe. Wá ìṣẹ̀lẹ̀ wá sékòó, máa bẹ́ẹ̀ wáṣẹ́, wàá gbalé, wàá ṣe gbogbo ẹ̀. Iṣẹ́ oko tó tún fẹ́ máa ṣe gan, ìgbà yẹn ni màá rówó tí màá fi support ẹ̀. Wà ní tractor, wà láwọn machine ńláńláńlá. Dẹ̀ má gbàgbé pé oṣù 2 péré ló kù fún mi láti parí nǹkan tí mo wá ṣe nílùú yìí.
Wo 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 wo, ọmọ Kẹ́hìndé, ọmọ Kẹ́hìndé, ó léwu fẹ́mi rẹ o. Láàárín èmi àti ẹ, eléyìí ṣe bóyá ọ̀rọ̀ bóyá mo fẹ́ máa ṣeré mọ́ fẹ́mi rẹ wéwu o. Mo nífẹ̀ẹ́ rẹ ní ìṣe fẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀ sí ọ fá. Tó bá jẹ́ pé ǹ tí gbọ́ kó má sọ nǹkan kan fún mi pé oyún ń bẹ nínú rẹ tó bá lọ ṣe nǹkan kan ní sí ọ. Àmọ́ tí mo ti fetí ara mi gbọ́, ah, òsàlẹ̀ wo bínú o. Nǹkan tí ó ṣẹlẹ̀, nǹkan tí ó tẹ̀yìn rẹ̀ yọ kì í ṣe nǹkan tó dá o. N sì fẹ́ kí nǹkan kan ṣe ọ́.
Àbò máa tán.
Kí ni? Ṣé mò ń ṣe lójú rẹ ni àbí èwo ni tó ń yín mú tó ń yín mú?
Alóhun gbogbo lọ́dọ̀ o. Alárágbá ìdá, àfinidára fi mí dára.
Ire, Ire, jọ kí ni gbogbo rubbish tó lọ ń sọ fún Àbùmátàn?
Kí ni mo sọ? Nǹkan tí mo sọ bad? Mo ń bọ̀ ní mi dẹ̀ parí, ó ti lóyún o, àbí ṣé nǹkan tí mo sọ ṣó bad?
Bẹ́ẹ̀ni òṣìṣẹ́ òun gbọ́ ọ̀rọ̀ ẹnu ẹ̀ kó gbóòórùn ẹ̀, ó gbọ́ bó ṣe ń rùn ni. What is your business pẹ̀lú èmi àti Àbùmátàn? Ó dẹ̀ fi sílẹ̀, ó dẹ̀ fèmí náà sílẹ̀. Ah, ṣé ọmọ kékeré ni mí ni? Wá tó ṣe rí Àbùmátàn tó ló ń rojọ́ òṣì fún. Ṣé mo rún ẹ ń ṣẹ́ ni? Ah, kí ló dé? Ṣọ́bí sórí mẹ́ja ni? Ah, wọ́n lè ṣe wá pọ̀ lórí ọ̀rọ̀ ayé mi báyìí. Oríyàn tà ìrẹ́yàn, ó bẹ̀rẹ̀ sí ní tójọ́ tótótótótó, ó ti lóyún o, ó ti fẹ́ bímọ o, ó ti lóyún o. Ṣé mo rún ẹ ń ṣẹ́? Náà ṣọ́ rẹ lè pè mí àti ẹni. Acquaintance lásán ni wà náà. Ó dẹ̀ wá gá àbálẹ̀ lórí, ó dẹ̀ wá ṣe bí ìgbà tó yẹ pé àjọ kúrò nínú oyún. Ah, ó rubbish wo nìyẹn?
Nǹkan tí mo sọ ṣó bad ni? Mo ríyàn, mo ń lọ, mo dẹ̀ pàdé ẹ̀, mo dẹ̀ sọ pé ó lóyún o, àbí ṣé nǹkan tí mo sọ yẹn ṣó bad ni? Ṣé bí ọ̀rẹ́ ni wá?
Ìwọ náà gbóòórùn ọ̀rọ̀ tó sọ, kó gbọ́ bó ṣe ń rùn. O kò pàdé èèyàn. Ó ṣèké nìyẹn náà. O kò pàdé èèyàn, ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, ẹ ó ti lóyún o, ó ti fẹ́ bímọ o. Kí ló kún ẹ̀ ń bẹ̀? Ṣé mo rún ẹ iṣẹ́ torí Ọlọ́run? Ṣé mo rún ẹ iṣẹ́? Wo àmọ́ra rí o, Adébí la fi mọ́ra rí. Àmọ́ra rí o, kó fi tiẹ̀ ṣe tiẹ̀. Ah, what insolence, what nonsense. Kí ló dé náà? Wọ́n ṣépè fún yín ni. Wọ́n ṣépè ẹjọ́ rírò fún yín ni. Ṣé mo jẹ́ ọmọdé ni? Ire, mọ̀ nǹkan tó ń ṣe o. Next time tó lè bá ṣẹlẹ̀ báyìí wo, mi ò ní take it lightly pẹ̀lú ẹ̀. Ah, ah, what insolence. Ah, ah, orú èké òṣì wo nìyẹn? Ìgbà tó ń bọ̀ bí báyìí o múyàn tó fẹ́ máa bá ṣe ọ̀rẹ́ kòríkòsùn dání ni. Ṣé mo rún ẹ ní kòríkòsùn ni? Tó bá ti rí mi pa sùn, ẹ tó bá fẹ́ sùn kó lọ sùn, mí ìṣe kan orúkọ sùn débi tó máa lọ tójọ́ mi kiri. Ṣé mo rún ẹ ṣẹ́ ni? Má bínú, oṣù wo ló ń sọ? Tó bá ti ṣèkan tí ò dáná lẹ́wọ̀n lẹ́ máa gbó lip gloss olórí burúkú sẹ́nu. Má bínú tó ń lanu olórí burúkú. Ṣé o mean ẹ̀? Ìwọ sọ fún mi pé o mean ẹ̀. Rubbish.
Ẹ gbà mí. Ó dẹ̀ parí, ó ń parí jẹ́ ṣé nǹkan tí mo ṣe bad ni? Èmi ìdẹ̀ sí múdà ti sọ̀rọ̀ nígbà tó ń pa yẹn wọ́, èmi gan mi ò gbádùn. Mi ò sí múdà ti sọ̀rọ̀ níjọ olóyún, mo dẹ̀ sọ fún boyfriend nǹkan tí mo ṣe bad ni. Oríṣiríṣi tó bá tún bá mi try irú ariwo tó ń bá mi pa yìí ń jọ mi, wàá mọ èèyàn tí mo jẹ́ tó pé mo dákẹ́, mo ṣe bí ọ̀dẹ̀. Èmi náà gbádùn o, mi kàn sí múdù kí n sọ̀rọ̀ ní o. Tó bá tún bá mi dánrọ́ ẹ̀ wò, ìjọ yẹn gan wàá gbà pé mi gan mi ò gbádùn. Ṣé ò lóyún ló lóyún náà?
Ọkọ ńlá onítìí ọ̀dájú, ọ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ onítìí àmù, àdá ńlá onítìí ìyági. Eléyìí ti kó, ó ti bá tiẹ̀ lójú ọ̀nà, ó ti rí ní tí ò yẹ kó rí, ní tí ò yẹ kó ṣe sì ti ń ṣe, ó fojú kẹbọ. Ẹnikẹ́ni tó bá sì ti fojú kẹbọ kó kú lọ kárùn lọ, tiẹ̀ ti ta, ó ti bá tiẹ̀ lójijì, ń sọdá lọ síbi táwọn ará àná lọ.
Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má jẹ́ ò lọ. Ẹ dákun torí àwọn alálẹ̀, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ ò bá lọ. Ẹ wò, ẹ wò, nǹkan kan ò gbọdọ̀ sọmọbìnrin yìí o. Bí nǹkan bá ṣe nǹkan ṣe mí, ẹ̀mí mi ni o. Nǹkan kan ò gbọdọ̀ ṣe.
Ẹ̀mí rẹ̀ ti á jẹ́, Kí ló ṣe jẹ́ mi rẹ̀?
Ọmọ yìí nífẹ̀ẹ́ mi pọ̀, mo nífẹ̀ẹ́ ọmọ yáyá mi ní.
Ń gbọ́dọ̀ ṣègbéyàwó tí wọ́n mọ̀.
Ẹ̀wọ̀ ẹjẹ́ àfihàn ilé ìrìnlẹ̀, kì í ṣe pé bóyá mo ti ṣègbéyàwó àbí òye yín. Ẹ wò, àìmọye èèyàn ló kọ̀yìn sọmọbìnrin yìí torí tèmi o, tí ò sì kọ́ tó jẹ́ pé mi nìkan náà ló dúró tí ọmọ yìí nífẹ̀ẹ́ mi, mo nífẹ̀ẹ́ ọmọ yìí.
Ọ̀dà wọn ò pé wọn ò ṣàánú rẹ̀. Ṣùgbọ́n bí tọ́rọ̀ rẹ̀ sòdo sí ibi tí ọ̀rọ̀ rẹ̀ so kọ́lẹ̀ sí, ó wúwo, ó wúwo gan-an. Gbogbo ẹnikẹ́ni tó bá lùrú okùn yìí, ọ̀run ní lọ, olórí ikú dànù.
Ẹ wò, mo mọ̀ pé nǹkan tẹ́ ẹ lè ṣe ni àfi nǹkan tẹ́ ẹ bá fẹ́ ṣe. Ẹ wò, ẹ dákun torí Ọlọ́run, kò sí nǹkan tó bá gbà nínú jẹ́ bí ifá tá a dá tí ò lè tutù. Ẹ dákun, ẹ jẹ́ kí tutù wá, ẹ tún gbé gbọ̀nà bò míì. Ẹ dákun, ẹ wò, ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín. Alábàárà méjì lọmọbìnrin yìí o, bó ti lóyún fún mi.
Ó ti lóyún.
Bẹ́ẹ̀ ni, oyún mi sì ni.
Ń tá a ṣe kú tó bá rọ̀ lókè, tó rọ̀ lódò, tó rọ̀ nílẹ̀, ó níbi tá a tún gbé sí, yóò nà á lówó.
Gbèsè o.
Ẹbọ tó lọ rèé fojú kóhun, á pèsè ẹbọ míì, á wà wẹ́ni tí ó gbé. Ọgbọ́n báwọn tá a bá ti rẹ́ni tí ó gbé, ewu ńlá ń bẹ ń bẹ náà o.
Fẹ́ni tó bá gbé.
Ẹnikẹ́ni tó bá gbé, ìsọkùnrin ìsọbìnrin, kò tún gbọ́ pa.
Ẹni tó bá ti gbẹ́ bòtùn bí mọ́mọ́. Ẹ wò, ó dà ṣíṣe tún kù. Ẹ dákun, oyún tí ń bẹ nínú tirẹ̀, oyún tí ń bẹ nínú rẹ̀, ẹ dákun, sí nǹkan kan ò ní ṣe?
Yóò bí.
Yóò bí.
Bẹ́ẹ̀ kò sí tí ó ṣe.
Nǹkan kò sì ní sóhun. Ẹ kò burú, ọlọ́mọ kan náà kò nu kí ló bí.
Ó ṣe kí ni?
Ń gbé.
Àbùmátàn.
Oyún mi ní bẹ nínú rẹ̀, ọmọ mi ní bí kan rí. Ṣé kúlọ̀ rẹ̀ wá kákùnrún ni? Ẹ dákun, ń gbé. Ẹ bá ń pèlú ẹbọ, jẹ́ ń gbẹ́bọ torí ìyàwó mi. Ẹ dákun, ẹ jẹ́ ń gbé, ẹ jẹ́ ń gbé. Nǹkan kò gbọ́dọ̀ sọmọbìnrin yìí ó, bí nǹkan bá ṣe nǹkan sómi o.
Ọmọ yìí kù fún ọ láyé tó bí.
Bàbá mi, ẹ dákun, ẹ jẹ́ àpèlú ẹbọ, ẹ jẹ́ àpèlú ẹbọ, ẹ jẹ́ ń gbẹ́bọ, ẹ jẹ́ ń gbẹ́bọ, ẹ jẹ́ ń gbẹ́bọ torí aya.
Ọlọ́gbọ́gbọ́, ọlọ́gbọ́gbọ́, ọlọ́gbọ́gbọ́ wùn mí ṣẹ̀ṣẹ̀ sóògùn. Bẹ́ẹ̀gùn bá bú lábẹ́ aṣọ, àwọn máa rí wọ ọ̀run àgbà. Ayé o, ọ̀run o, èjìjì o, ọ̀gànlúmọ̀ iká, àfínjú tí gbẹbọ lóde ọ̀run, ọ̀gàràmìlálẹ̀ tí gbẹbọ lẹ́lẹ̀. Ayé o, gbélé mẹ́rin lọ́sọ̀tì lọ́sọ̀tì. Ẹ̀yin gúnugún tí gbẹbọ, ẹ̀yin àkàràmàgbò tí jọ ẹ̀, ẹ wá gbè yí lọ́wọ́ mi. Kófíkófí lè kú dún, kófíkófí lè já dún. Ọ̀rọ̀ àìfín ni ó sún ẹ̀ lójú bá fún òní ìtòkò. Ọmọ tẹ̀pẹ́ òṣòro sọjáko, ọmọ aṣọ òṣàríwàríwà. Ìgbà ikú ní fi rúbọ, ìgbà ẹja ní fi rúbọ. Ẹbọ kọ̀ ẹbọ òfin, ẹbọ kọ̀ ẹbọ òdà. Ẹ jẹ́ kẹ́bọ̀ mi ọ̀dà ńlẹ̀ yìí o. Máa tọrọ gbogbo ntọ́ ọba fẹ́. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àwọ̀gọ́yọrí ẹlẹ́ni àti ẹ̀ka ẹlẹ́dì afúnijẹ olúgbóhùn mi òlólòhùn gbẹdú dasẹ́dẹ̀ gbẹdù tí gbé ní mìbí gàlógàló. Ilẹ̀ ọgbà iná dìde kọjú báyìí, ilé yá nílẹ̀ nílẹ̀ nílẹ̀. Ìsapá tòrò mọ́yán bó rí nǹkan ó lẹ́ ó fẹ́ràn rẹ gan o, ọkọ rẹ fẹ́ràn rẹ gan, torí tí ìbá ṣe pé ìfẹ́ tó ní sí ọ, gbogbo àwọn nǹkan tó forí là nítorí rẹ, kò sẹ́ni tó lè ṣerú ẹ̀. Èmi gan tí mo jẹ́ bàbá tó bí, mo fẹ́ yí ìpinnu rẹ̀ dà lórí irú àwọn àṣírí bẹ́ẹ̀ pé kó má ṣe. Ó nírọ́, ó kọ̀ jálẹ̀. Ìgbà tọ́mọ sì ti kọ̀ jálẹ̀ tó sì níbi orí rán án lọ ni mo ṣe fún un láǹfààní àti lè ṣe àbíkọ́kùnrin kó dìídì lóhùn ó gbẹ̀bọ ẹ̀mí nítorí ìyàwó òun. Ọmọ pé nǹkan ńlá ni, ń kí ọ kú oríire.
Èmi náà nífẹ̀ẹ́ lọ́pọ̀lọpọ̀.
Bẹ́ẹ̀ni, ẹ ṣeun.
Ó ṣeun, aya mi. Ẹ wò, bá mi, ẹ ṣeun. Ẹ pẹ́ fún wa. Èmi fúnra mi náà mọ̀ pé gbogbo nǹkan tẹ́ ẹ ṣe fún wa, ọlá bí mo ṣe jẹ́ náà lẹ ṣe ṣe, ẹ pẹ́ fún wa. Ẹ wò, ẹ jẹ́ n máa lọ. Á yọjú sí yín rọ̀lẹ́.
Ọ̀dà bá.
Ẹ ṣeun.
Abùmọ́tàn.
Bàbá mi.
Àwọn tá a bá jowó gbé ká má jòun gbé o. Ọ̀gbọ́ bá wọn.
Ó yé mi.
Tí mo sọ fún yín, ẹ fi sọ́wọ́ òsì, ẹ má fi jẹun, ẹ rántí rẹ̀. Ẹ má jẹ́ kẹ́nìkan kan gbọ́ nípa tá a ṣe yìí o. Nítorí ó léwu lórí mi. Ipò àtàǹfààní tí mo ní ń pe ní ká pa ẹbọ dà ká tún ẹbọ ń ṣe. Ẹ gbọ́ bá wọn.
Bàbá mi, ẹ dákun ẹ dúró. Kí ni sọ pé ń dùn nù mí gangan náà tí ń fi wá bọ́ síta, ń wà bọ́ sáàrin àwọn èrò, ń wà bẹ̀rẹ̀ sí ní polówó ara mi pé mo mọ̀ báyàwó mi gbẹ́bọ o, ẹ láàárín èmi àti ìmọ̀ lè bímọ mọ́. Ṣé ìròyìn ayọ̀ lélẹ́hùn ni? Ẹ dákun, kí ló ń dùn nù mí?
Ọ̀kàrẹ̀ ọmọdé, ọ̀kàrẹ̀ ọmọdé, ọ̀kàrẹ̀ ọmọdé, ọ̀kàrẹ̀ ọ̀dà obìnrin mo kí ẹ o, àbí ẹ̀rọ obìnrin olóríire.
Bàbá mi, ń yọjú sí yín.
Ọ̀rẹ́ mi, má bẹ̀rù, má bẹ̀rù. Ẹnìkan ń gbẹ̀bí ewúrẹ́, ẹnìkan ń gbẹ̀bí àgùntàn.
Àṣẹ,
Wẹ́rẹ́ la gbóhùn, wẹ́rẹ́ la gbóhùn mi.
àṣẹ, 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 àṣẹ.
Má bẹ̀rù.
Kò bí kan rí ni o, kò bí kan rí ni o, kò bí kan rí ni, ká gbọ́ wẹ́rẹ́ ni o, ká má rògùn àkóbá o.
Ó ń lọ lédè Ọlọ́run àṣẹ wẹ́rẹ́ wẹ́rẹ́.
Sorry, ta ni ọkọ madam ẹ̀ náà ni?
Àwa ni, àwa ni, èmi ni.
Okay, mo béèrè lọ́wọ́ accountant, wọ́n ní ẹ̀ tí make payment kankan. Kí ló ṣẹlẹ̀?
Á sanwó, á sanwó dọ́kítọ̀.
Ẹ ní láti tètè ṣe kíákíá, ṣe understand, because a máa ní láti ra àwọn nǹkan kankan, ṣe understand. Ẹ tètè make payment yẹn, so a máa continue pẹ̀lú delivery wa. Èrè la máa gbọ́ lágbára Ọlọ́run.
Àṣẹ, àṣẹ, ẹ ṣeun.
Ẹ má pariwo, kò sí problem.
Ẹ dákun bó lára rẹ̀.
Oh.
Obìnrin tó wá súnmọ́ yìí, wọ́n kàn máa ṣe wà òkè.
Mi ò lówó kankan dání báyìí. Àmọ́ mo láwọn owó kan nílé. Bóyá kí mi sáré délé kí n lọ mú àwọn owó tó wà lọ́dún.
Ó ṣeun.
Ìwọ náà ibi tó bá lè rìn sí, ìwọ náà sáré lọ kó mú owó tó bá wà lọ́wọ́ ẹ̀ náà wá ká jọ̀ gbogbo ẹ̀ papọ̀ ká kó fún ọ wẹ́rẹ́ lágbo.
Ó ṣeun. Èmi náà dọ̀dọ̀ àwọn oníbàárà mi nísìn.
Ó dà bẹ́ẹ̀ ọ̀rẹ́ mi.
Àwọn tó jẹ mí lówó ń gbowó lọ́wọ́ wọn. Jáwá kó pàdé hàn yín.
Orí adẹ́tù o, ìyẹn ń pètè àrùn.
Ó ṣeun, ó ṣeun ọ̀rẹ́ mi, dákun, ó ṣeun, ó ṣeun.
Orí ẹni tó ń dáràn, ó ń pètè àtijọba. Bọ́kàrà ń ké tẹ́nu rẹ̀ ń bẹ́jẹ̀ o. Ọ̀kàrà òkúkú ní dákẹ́. Ohun tó ń dùn ni, ìyẹn ló ń pọ̀ lọ́rọ̀ ẹni. Ọ̀rọ̀ fi ni bí ẹni ò ní tán. Ọ̀rọ̀ ń bọ̀ wá tán. Bọ́rọ̀ bá dẹ̀ tán, ojú àtẹlẹ́gàn àtàláyọ̀nù sàn. Àtẹlẹ́gàn àtàláyọ̀nù sàn. Ọba tó lóhun gbogbo lọ́dọ̀. Àlóhun gbogbo lọ́dọ̀ o.
Ẹ rọra dọ́kítọ̀. Mo ti dé ráyìn pé kí n lọ lè yọjú sí ìyàwó mi. Òun náà sì ní ẹ ní kí n yọjú sáwọn ọmọ. Ẹ dákun, kí ni wọ́n ń ṣàwọn èèyàn yín? Bá ti di pé ní kéèyàn yọjú sóhun báyìí, wàhálà ń bọ̀ nu. Ẹ dákun, sí ò sí nǹkan kan tó ṣe ìyàwó mi, sí ò sí nǹkan kan tó sọ wọn.
Ẹ calm down. Kò sí, ó dẹ̀ tún wà.
Sí ọ̀rọ̀, sí ọ̀rọ̀.
Torí pé
Wọ́n ní òsì ó tún wà, ìwọ lámùnú méjèèjì, èmi ló ṣẹlẹ̀ gangan.
kò sí, torí pé kò sí ohun tuntun ní abẹ́ ọ̀run.
Ẹ wò, ẹ wò, ẹ mọ́ sọ̀rọ̀ báwọn, ẹ mọ́ sọ̀rọ̀ báwọn. Táwọn èèyàn bá ti ń sọ̀rọ̀ báwọn, nǹkan fẹ́ ṣẹlẹ̀ nu. Nǹkan tuntun ń bẹ lábẹ́ ọ̀run, nǹkan téèyàn ò bá ti rí rí ọ̀rẹ́ mi, nǹkan tuntun ni.
Nǹkan tuntun ní o.
Kí ló ṣẹlẹ̀ gangan, dákun?
Ah, ẹ calm down. Ìyàwó yín stillbirth náà bí.
Síbẹ̀, èmi ní síbẹ̀, kí ni síbẹ̀, kí ló ṣẹlẹ̀ gangan sí?
Yeah. Stillbirth mean pé òkú ọmọ náà bí. Ìgbà tá a máa fi gbé ọmọ yẹn jáde, òkú la gbé jáde.
Ọ̀rẹ́ mi, mo dáràn.
Ah, ẹ try láti
Òkú ọmọ lọmọ Kẹ́hìndé bí.
Àwọn bí òkú ọmọ ní ìrántí à.
ẹ ní sùúrù.
Kí ló fà á tó fi wá bọ́kọ̀? Kódà ọmọ Kẹ́hìndé nǹkan tó ń bẹ lálàáfíà, ẹ dákun sí mo lè rí.
Ibi tí ọ̀rọ̀ wà gangan ni. Because after tí a gbọ́mọ yẹn jáde tá a dẹ̀ ti fún wọn ní treatment, so èmi fẹ́ lọ check wọn ní ward. Ìgbà tí mo máa débẹ̀ mi ò bá wọn. And lẹ́tà tí mo bá lè lọ.
Lẹ́tà.
Ẹ dákun, kí ni bẹ́ẹ̀ nu lẹ́tà tọmọ Kẹ́hìndé kọ? Ẹ̀yin náà lẹ́ka, ẹ bá ń kà á, ẹ bá ń kà á, kúrúǹtù làwa méjèèjì, ẹ bá ń kà á, ẹ dákun, ẹ bá ń kà á.
Àbùmátàn ìṣẹ̀lẹ̀.
Aya mi, ìbínú eléyìí sọ̀rọ̀.
Má bínú wípé mo ní láti sá lọ.
Ẹ sá.
Mi ò plan wípé èmi àti ẹ máa fẹ́ ara wa. Mo kàn fẹ́ gbádùn ara mi nínú ìlú yìí. Àwọn oògùn tí mo lò láti ba oyún yìí jẹ́ ló fà á tí mo fi bí ọmọ yẹn ní òkú.
Mo ti tẹ̀síwájú pẹ̀lú ìrìn àjò ayé mi. Mo mọ̀ wípé Ọlọ́run á ṣọ́ ẹ ọ̀nà rẹ ní rere. Mo ti padà sí ìlú Èkó láti tẹ̀síwájú pẹ̀lú ìrìn àjò ayé mi. Ó dàbọ̀.
Ọmọ Kẹ́hìndé ò lè lọ Èkó.
Ẹ̀yin obìnrin.
Ọmọ Kẹ́hìndé ò lè lọ Èkó. Ọmọ Kẹ́hìndé ò lè lọ Èkó. Ọmọ Kẹ́hìndé tó gùn boyún inú jẹ́. Ọmọ Kẹ́hìndé ò lè lọ Èkó. Ọmọ Kẹ́hìndé ò lè lọ Èkó. Ẹ̀yin náà wà hàn yín. Ọmọ Kẹ́hìndé wá wá wá. Ẹ̀ lè lọ o. Ọmọ Kẹ́hìndé wà hàn yín. Bó lọmọ Kẹ́hìndé ṣe ráyè sá.
Ẹ lọ sí ẹ̀sọ́ sí ẹ̀sọ́ sí ẹ̀sọ́, ó lè ń bẹ́ẹ̀ nù ilé ọ̀gá mi, ó lè ń bẹ́ẹ̀ nù ilé ọ̀gá mi, inú ilé ọ̀gá mi, inú ilé wa, ó lè wà bẹ́ẹ̀. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Èmi kọ́ ni Kẹ́hìndé. Èmi kọ́ ni Kẹ́hìndé.
Kò ní fẹ́ dénú. Gbogbo olómi lójú kan ló ń sunkún o.
That leads to cerebral edema and cerebral hemorrhage. She lost her memory and still unconscious. We will have to refer her to a psychiatric home for further treatment.
Dàgàn alẹ́.
Psychiatric home? Yes. This is serious.
Ayé ló
Very, very serious.
Ayé ṣe kàn ó wẹ̀wù ẹ̀jẹ̀. Àṣírí ìta kò ní fẹ́ dénú.
So this is the end of Kẹ́hìndé. Kò lè gbọ́. Bẹ́ẹ̀ ni kò lè mọ nǹkan kan mọ́. Ó dẹ̀ yẹ kí Kẹ́hìndé travel out of the country o láti lọ bá ọkọ àfẹ́sọ́nà ẹ̀ ní next week.
Kó má má bínú, ẹ má má fi wá mi.
Ṣé kí n ṣe opportunity fún èmi báyìí?
Ọ̀rọ̀ mi kó má dàbí
Èmi àti Kenny kúkú jọra. Agídí ni àwọn èèyàn fi máa ń mọ ìyàtọ̀ nínú àwa méjèèjì. And she has always been the lucky one. Nísìnyí tó ti wá di òkú ayé. Ẹ kí ló dé tèmi kúkú take over identity as Kẹ́hìndé? Kémi dẹ̀ travel lọ bọ́kọ ẹ̀. Kí n dẹ̀ bẹ̀rẹ̀ sí ń gbígbé ayé tuntun. Kí n bẹ̀rẹ̀ sí ń live life as Kẹ́hìndé. While I transfer the name Taiwo to her own sickbed. Oh, I think that's the best option.
Gbogbo olómi lójú kọ́ ló ń sunkún. Ayé fàkàrà gbòdìdí ẹni. Wọ́n wá sọ ní ìdàgbọ́n wálé. A ò mú mi dàgbà mi fẹ́ tán.
Mo gbé o ẹsẹ̀ bí ẹ ṣàánú mi kọ́ ní Kẹ́hìndé. Ah! Ó parí báyìí. Ó parí báyìí. Mo ti yá wídíwídí lójú orogún o. Ojú wọ̀rọ̀wọ̀ lójú ìyá rẹ̀. Ah!
Egungun sọ máa já lọ́rùn kò ṣeé ṣán.
Ẹsẹ̀ mi ló lọ yìí.
Abatẹnijẹ́ ó máa yà lọ́dọ̀ mi.
Àṣírí ọjọ́ pípẹ́ lẹ jẹ́ kó tú báyìí. Ah, ẹ ṣàánú mi. Ìyá yìí jẹ bí o. Ẹ ṣàánú mi, ẹ gbà mí. Ẹ gbà mí.
This building has been surrounded by the Nigerian police. You advise to surrender yourself. Drop your weapons and come out slowly with your hands up.
Ọlọ́mọdé àrùn àwọn èmi ló dé tẹ̀lé ọlọ́pàá.
Ọlọ́pàá lẹ́gbẹ̀ẹ́.
Ọlọ́pàá.